Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Òjò Àánú òun ló tún dé sí etí ìgbọ́ yín àti ìwòran yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ẹ fún wa. A yìn yín lógo torí pé ẹ ṣeun, torí pé àánú yín dúró láéláé. Fún ọwọ́ agbára yín, fún ọwọ́ àánú yín èyí tí ẹ fi ń ṣiṣẹ́ láti àtẹ̀yìnwá. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lálẹ́ yìí, lórúkọ Jésù, Olúwa ẹ ràn wá lọ́wọ́. Àánú yín la fẹ́ kó ṣiṣẹ́ o. Òjò àánú yín la sì fẹ́ kó rọ̀ lé wa lórí. Jésù, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣáájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àsìkò yìí kí n fi dúpẹ́ lọ́wọ́ arákùnrin wa tí wọ́n ràn wá lọ́wọ́, wọ́n ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Tí ẹ bá wo fídíò yìí lórí YouTube, ẹ rí i pé ó tún dá sí i. Láìpẹ́ yìí ni wọ́n béèrè lọ́wọ́ wa ní ọ̀sẹ̀ kọjá, test ẹ̀ wò bó ṣe fẹ́ rí. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó jẹ́ ká rí ṣe. Mo gbàdúrà pé bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ láàyè, Ọlọ́run yóò ran arákùnrin náà lọ́wọ́, yóò sì máa bùkún wọn lọ́pọ̀lọpọ̀ láti ṣe jù bẹ́ẹ̀ lọ. Torí pé àwa gan wo àwọn content kìíní, a rí pé ó dáa sí i, ó dáa sí i. Ayé wọn náà dáa sí i lórúkọ Jésù ní orílẹ̀-èdè Britain tí wọ́n ń gbé. Fún àwọn tó ń béèrè fún, ẹ jẹ́ kí n tún sọ fún yín lẹ́ẹ̀kan sí pé a ò gbàgbé, àti fẹ́ bá iṣẹ́ dé orí kókó ẹ̀. A fẹ́ bẹ̀rẹ̀ phone in program. Ànípẹ́ bẹ̀rẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ sọ fún mi pé àwọn fẹ́ sọ ẹ̀rí tiwọn náà, wọ́n fẹ́ kí ẹlòmíì gbọ́ ẹ̀rí wọn wípé Jésù tí à ń dárúkọ yìí, ọ̀nà tí a fi hàn àwọn èèyàn pé òótọ́ ni, wọ́n láwọn ti dán wò, wọ́n sì rí pé ọwọ́ agbára ó ṣiṣẹ́ fún wọn. Mo gbàdúrà bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ láàyè, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ tán láti ṣe ètò náà kanlẹ̀. Ètò ọ̀hún ní pẹ́, a fẹ́ gbọ́ ẹ̀rí, a fẹ́ gbọ́ testimony tiẹ̀ náà. Ẹ̀yin tí ẹ̀rí yín ń sáré bọ̀ lọ́nà, mo gbàdúrà pé ẹ̀rí yín á tẹ̀ yín lọ́wọ́ kíákíá lórúkọ Jésù. Ní alẹ́ yìí, ohun tí a ti sọ fún wa tẹ́lẹ̀ pé a fẹ́ iṣẹ́ lé lórí ni reproach made in Egypt. Àwọn arábìnrin wa, àwọn ló ràn wá lọ́wọ́ láti bá wa tún àwọn title yẹn, àwọn topic wa, wọ́n múràn láti máa bá wa ṣe. Ṣùgbọ́n tó túmọ̀ sí ni pé ẹ̀gàn èyí tí ó wú jáde láti Íjíbítì, tàbí ká kúkú pè ní ẹ̀gàn ti Íjíbítì. Amúkókó àṣàyàn nínú ìwé mímọ́, amújáde nínú ìwé Joshua orí 5 ẹsẹ̀ 9, Joshua chapter 5 verse 9. Ibẹ̀ láti mú kókó ọ̀rọ̀ yẹn jáde. Ẹ̀rí ẹ̀gàn, mo gbàdúrà gbogbo ẹ̀gàn tó wà nínú ayé mi àti ìwọ lónìí ni kò ní dọ̀la, Ọlọ́run á mú kúrò lórúkọ Jésù Kristi. Àmín. Ẹ wò, tá a bá wo ẹsẹ̀ ẹnu Bíbélì, Bíbélì sọ pé Olúwa sì wí fún Joshua pé ní òní ni mo yí ẹ̀gàn Íjíbítì kúrò lára yín. Nítorí náà ni a ṣe ń pe orúkọ ibẹ̀ ní Gígálì títí di òní olónìí yìí. Ṣe rí kíní kan wà níbẹ̀ yẹn níjọ́ tí mo kọ́kọ́ bá ẹsẹ̀ pàdé pé mo kà á. Mo ń ṣẹ̀ṣẹ̀ àánú bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn ni mo kàn wá wò wípé Ọlọ́run wá sọ fún àwọn ọmọ Ísírẹ́lì níbí yìí pé lọ́jọ́ yẹn gangan ló mú ẹ̀gàn Íjíbítì, ló mú kúrò nínú ayé wọn. Mo farabalẹ̀ wo ọ̀rọ̀ yìí dáadáa. Mo wò pé àwọn wo lọ́lọ́run bá sọ̀rọ̀ níbí yìí? Tí wọn náà bá lọ farabalẹ̀ wò, wàá rí pé àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n ti dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ Kénáánì níbí báyìí, wọ́n ti dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ ilẹ̀ ìlérí, torí pé ní gẹ́rẹ́ lẹ́yìn eléyìí òní odi Jẹ́ríkò tó wó nínú ayé wọn. Ẹ̀rí, nígbà tí Ọlọ́run sọ pé òun ti mú ẹ̀gàn Íjíbítì, òun ti mú kúrò lára àwọn ọmọ Ísírẹ́lì yìí, nígbà yẹn òun ni odi Jẹ́ríkò tó wó nínú ayé wọn. Kì í ṣe bẹ́ẹ̀ ni mo ń lọ o, kì í ṣe bẹ́ẹ̀ ni mo ń lọ rárá. Ibi tí mo ń lọ ni wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn Ísírẹ́lì tí Ọlọ́run bá sọ̀rọ̀ níbí yìí, wọn ò gbé Íjíbítì rí. Lọ ṣe àṣàrò Bíbélì dáadáa. Mo jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí o. Mo ní àwọn tí Ọlọ́run bá sọ̀rọ̀ níbí yìí, wọn ò gbé Ísírẹ́lì rí, sọ́rí, wọn ò gbé Íjíbítì rí, wọn ò tilẹ̀ bí wọn sí Íjíbítì. Àwọn bàbá wọn tàbí bàbá ńlá wọn, àwọn la bí sí Íjíbítì. Ṣé rí, ẹ jẹ́ kí n padà sẹ́yìn díẹ̀, ẹ jẹ́ kí n padà sẹ́yìn díẹ̀. Nígbà àwọn ọmọ Ísírẹ́lì tí ó kúrò ní Íjíbítì, tí wọ́n la Òkun Pupa kọjá lọ́jọ́ sí yẹn, Bíbélì jẹ́ kó jẹ́ wípé Ọlọ́run gbogbo wọn pátá nínú aginjù pátápátá. Àwọn méjì ló survive. Àwọn ọ̀jọ̀gbọ́n Bíbélì wọ́n ka iye àwọn tí Ní Íjíbítì tí wọ́n cross Red Sea yẹn, àwọn ọ̀jọ̀gbọ́n Bíbélì ní ó kéré jù pé wọn ò pọ̀ rárá, wọ́n á ka 600,000 people. Ó kéré jù nìyẹn o. Wọ́n ní wọ́n á ka 600,000 people. Àwọn ọ̀jọ̀gbọ́n Bíbélì míì sọ pé wọ́n á tó 3 million èèyàn tó kúrò ní Íjíbítì. Ṣùgbọ́n ṣé rí gbogbo àwọn tó kúrò ní Íjíbítì yẹn, bẹ̀rẹ̀ láti aṣáájú wọn Mósè títí dé tó kéré jù, kò sẹ́ni tó dé ilẹ̀ ìlérí nínú gbogbo wọn, yàtọ̀ sí èèyàn méjì péré, ìyẹn Joshua àti Caleb. Yẹn ni pé nínú gbogbo population Israeli nígbà tí à ń ka orí 5 Joshua ẹsẹ̀ 9 yìí, èèyàn méjì péré ló lè sọ ìtàn pé báyìí báyìí ló ṣe rí ní òru ọjọ́ tí Ọlọ́run pa àkọ́bí ní Israeli. Gbogbo àwọn tó kù pátá tẹ̀ ń wò yìí tí wọ́n form orílẹ̀-èdè Israeli ní agbègbè ibi tí wọ́n ti wà ní Jericho yìí, tí odi Jericho ti wó yìí, wọn ò mọ Íjíbítì rárá, wọn ò bí wọn sí Íjíbítì. Praise the Lord. Nígbà tí Ọlọ́run wá ń sọ̀rọ̀ yẹn báyìí fún àwọn wọ̀nyí, àwọn tá a tó yẹ pé inú aginjù láti bí wọn, aginjù náà dàgbà sí títí wọ́n fi dé ìkóríta yìí, Ọlọ́run ní ọjọ́ yẹn gan ló mú ẹ̀gàn Íjíbítì kúrò lára wọn. Wọ́n á fara ẹ̀, wọ́n á ní, "Kábíyèsí, kábíyèsí rẹ Ọlọ́run o." Wọ́n máa ń sọ kíní kan fún àwa Kìrìsìtẹ́nì. Ohun tí mo dẹ̀ máa ń sọ fún wa ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìdàrúdàpọ̀ ó ti wà nínú ẹ̀sìn wa. Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ báyìí, wọ́n á ní ẹnìkan nílé yín. Christians now, we are living in suspicion. Ètò in fact, a suspect ará àdúgbò wa, a suspect ẹ̀ tá a jọ ń gbélé, a suspect ẹbí wa. Mi sọ pé ọ̀tá ò sí nínú gbogbo tí mo dárúkọ yìí o. A suspect wọn níbi iṣẹ́. Àwọn ń gbé ìgbé ayé suspicion. Gbogbo anywhere ni àti fura sí ẹ wá mẹ́tò burú jù. A suspect eku nínú ilé wa, a suspect aáyán nínú ilé wa. Bọ́lá àgbà bá ṣe mistake wọlé, a suspect ẹ̀. Ìdí ni pé wọ́n ti kojú wa wípé ẹni táwọn wọlẹ́gbẹ̀ẹ́ wa yìí, òun ló ń ṣe wa. Kì í sábà rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo ní ogun àkọ́kọ́ tó yẹ kó kọ́kọ́ jà ní àjàyè, òun ni ogun ìpìlẹ̀. Ibo ló ti ṣàn wá? Ibo ló ti wá gan? Báwo ni ìrìn àjò ẹ ṣe rí? Ìgbà tá a bí ọ, ibo la bí ọ sí? Àárín àwọn la bí ọ sí? Gbogbo àwọn kan wọ̀nyí ló parapọ̀ tó jẹ́ ènìyàn. Ibi bí ìbẹ̀rẹ̀ bá dẹ̀ ṣe rí yẹn, bí ìpìlẹ̀ bá bá ṣe rí yẹn, gbogbo nǹkan tá a bá mọ́lé, ó máa affect ẹ̀ tí a ò bá ṣẹ́gun ní ìpìlẹ̀ yẹn. Ogun yẹn ni Ọlọ́run bá àwọn Israẹli ṣẹ́ níbí tó fi sọ fún wọn wípé bó tilẹ̀ jẹ́ pé wọn ò gbé ní Íjíbítì rí, ẹ̀gàn Íjíbítì ń bẹ nínú ayé wọn. Mo lọ kókó ọ̀rọ̀ yẹn, òyìnbó pè ní keyword. Ẹ kókó kọ́kọ́rọ́ mélòó ló wà nínú ọ̀rọ̀ yẹn? Méjì ni, ìyẹn ní ẹ̀gàn àti Gígálì. Ẹni kí ló jẹ́ ẹ̀gàn nínú ọ̀rọ̀ tí a ti mú ẹ̀gàn jẹ́ nínú ọ̀rọ̀ Hébérù tá a translate sí ẹ̀gàn? Ẹ̀rí, ó túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó túmọ̀ sí kán máa insult èèyàn, ẹ̀gàn ni. Ìwọ náà dẹ́bi pé ẹ̀gàn ní tòótọ́. Ó túmọ̀ sí pé kán disgrace èèyàn, kán fojú èèyàn gbolẹ̀. Ó tún túmọ̀ sí pé kí wọ́n tú yàn sí ìhòhò. Dandan kọ́ ni kí wọ́n bọ́ṣọ lọ́rùn èèyàn o. Ìhòhò tí mo sọ ẹ mọ̀ pé agbọ́ Yorùbá dáadáa. Ó túmọ̀ sí pé kán fìyàn sí ìhòhò, òhò kì í ṣe ìhòhò ọmọlúàbí tí ò sàṣọ lọ́rùn ẹ̀ mọ́. Mo gbàdúrà, ayé ò ní tú wa sí ìhòhò lórúkọ Jésù Kristi. Ẹ̀gàn, ẹ jẹ́ kí tabadébẹ̀ á máa sọ ẹ̀yìn á máa sọ. Ẹ má jẹ́ kí n tí ì lọ bẹ̀ báyìí. Gígálì, Ọlọ́run pè bẹ̀, Ọlọ́run pè bẹ̀ ní ibi tí a ti yí nǹkan kúrò. Gígálì túmọ̀ sí pé yíyí kúrò, ẹ pé ẹ̀gàn tí ó ti wà lórí wọn, tó ti ń jọba lórí ìran wọn, tó ti ń jọba láti ibi láíláí wọn, Ọlọ́run lọ́jọ́ yẹn òun ló ń yí kúrò. Àwọn ẹ̀ máa ṣoríire lọ́pọ̀lọpọ̀ o. A ò mọ nǹkan tí wọ́n ṣe tí Ọlọ́run kà sí rere fún wọn. Ẹ já tẹ̀síwájú, ẹ já tẹ̀síwájú. Ṣe rí, mo sọ fún ẹ pé àwọn wọ̀nyí, wọn ò gbé ní Íjíbítì rí, wọn ò gbóòórùn Íjíbítì rí. Ìtàn ni wọ́n gbọ́. Bí èmi àti ìwọ ṣe ka ìtàn Íjíbítì yìí, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe gbọ́ lẹ́nu àwọn baba ńlá wọn àti ìyá ńlá wọn pé ẹ jẹ́ mọ̀ pé ibì kan wà tí a pè ní Íjíbítì, ohun tó báyìí ló ṣẹlẹ̀. Ìgbà tó lọ́ọ́ máa mú wa kúrò, àjàkálẹ̀ àrùn 10 òun ló ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn náà máa ń pè ẹ̀ẹ́n bó ṣe sọ nìyẹn, láì mọ̀ pé ẹ̀gàn Íjíbítì ó ń bẹ inú ayé wọn. Ọlọ́run sì mọ̀ pé tó máa lọ wọ ilẹ̀ ìlérí pẹ̀lú ẹ̀gàn yẹn lára, wọn ò ní rí ìgbé ayé gbé. Ẹ wo ẹsẹ̀ kan wà ní Bíbélì tí a máa ń fojú fò ó dà. Bíbélì sọ kínní kan fún wa wípé wọ́n ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo ẹgbọ́ kí ló ẹkílẹ̀ rẹ̀ ló lè ṣe? Ẹ jẹ́ pé àwọn ọ̀rọ̀ fún wa ní Bíbélì tí ààrẹ ni fún wa lẹ́sìn bẹ́ẹ̀. Kò sí olódodo, kí ló fẹ́ ṣe? Ẹ rí ẹ mọ̀ lọ́gbẹ̀rẹ̀ olódodo, olódodo ẹni tí ó fi ayé rẹ̀ fún Jésù, olódodo ẹni tí ó ń gbé ìgbé ayé tí kò ní ẹ̀ṣẹ̀, Olódodo, ẹni tó ń gbé tó ń dù lójoojúmọ́ láti tẹ́ Ọlọ́run lọ́rùn. Àwọn tí Bíbélì pè ní olódodo nìyẹn o. Síbẹ̀ Bíbélì tí ìpìlẹ̀ wọn bá bàjẹ́, wọ́n gbé ìgbé ayé, wọn ò ní gbé ìgbé ayé dé àgbọ̀ngàn ká tó wá sọ pé wọ́n gbé ìgbé ayé òjijì. Praise the Lord. Ṣùgbọ́n mo gbàdúrà lónìí, gbogbo ẹ̀gàn tó yẹ kí Ọlọ́run kó yí kúrò nínú ayé mi àti ìwọ, Ọlọ́run á ṣe é lónìí lórúkọ Jésù Kristi. Ẹ wo, oríṣi ẹ̀gàn mẹ́ta òun ni Ọlọ́run pinnu láti yọ kúrò nínú ayé àwọn Ísírẹ́lì. Yẹn pé mo èmi kì í ṣe pé bóyá Bíbélì sọ pé ẹ̀gàn kínní, ẹ̀gàn kejì, irọ́ o. Mo jókòó, mo wò wípé ẹ̀gàn wo gangan lọ́lọ́run fẹ́ mú kúrò nínú ayé àwọn èèyàn wọ̀nyí? Ìkíni, irú àwọn ẹ̀gàn wo? Ẹ yẹ kí ká bẹ̀rẹ̀ sí wò lẹ́lẹ́yọ ẹyọ àti èjèèjì. Ẹ̀gàn àkọ́kọ́, ọ̀nà tí mo fi rí mẹ́ta ìmú ni wípé mo wádìí àwọn Ísírẹ́lì dáadáa, àṣà àti ìṣe wọn. Mo wo àṣà wọn, mo wo ìṣe wọn, mo farabalẹ̀ wo, mo rí pé abájọ tọ́lọ́run sọ pé òun á mú ẹ̀gàn kúrò. Kí ni ẹ̀gàn àkọ́kọ́? Oríṣi ẹ̀gàn mẹ́ta la ó gbàdúrà lé lórí o. Mo rẹ̀ ti sọ fún wa, ètò òjò àánú yìí kì í ṣe prayer per se pé ó yá máa gbà á, ó yá máa gbà á. Ó fún wa ní ìtọ́sọ́nà bá a ṣe lè gbàdúrà àgbàyọrí tí wọn náà sọ ẹ̀rí bí àwọn yòókù tó ń pè wá. Ẹ wò ó, má jẹ́ kí n tàn wá níwájú Ọlọ́run àti ènìyàn. Ọjọ́ kan kì í lọ báyìí ká má gbọ́ ẹ̀ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Mo ti gbọ́ tèmi dáadáa lẹ́nu àwọn ènìyàn tí wọ́n fún mi ní testimony pé ohun tẹ́ ní ká ṣe àmàṣe, a sì rí ọ̀nà àbáyọ. Mo sọ fún wa pé there is no monopoly of the Spirit of God. Tẹ́nìkan bá sọ fún ẹ pé ohun tí n bá sọ lábẹ́gẹ́, irọ́ pátápátá ló pa. Mi ò rò bó ṣiṣẹ́ fún Ọlọ́run. Ìdí tí èmi fi mọ̀ bẹ́ẹ̀ ni wípé àwọn ìlérí kan ti wà fún àwọn ọmọ Ọlọ́run wípé ní ìgbẹ̀yìn ayé, Ọlọ́run wàá tú ẹ̀mí òun, wàá tú sára ènìyàn gbogbo. Ẹ kò sọ pé wàá tú sára àwọn pásítọ̀ nìkan o. Ó ní èmi ò tú ẹ̀mí sára ènìyàn gbogbo. Ó débì kan, ó sọ àwọn arúgbó, àwọn ọ̀dọ́mọkùnrin, àwọn ọ̀dọ́mọkùnrin, àwọn ọ̀dọ́mọbìnrin, àwọn tí a máa rí. So tẹ́nìkan máa jókòó tó bá ní ẹ̀hún tí bá sọ nìkan òun ló gbọ́dọ̀ ṣe, wàá bọ́ sí abẹ́ mi báyìí, irọ́ ló pa, irọ́ ló pa. Mo sì tú ọ sílẹ̀. Tá bá rí ẹnikẹ́ni tó wà ní abẹ́ ìdí ẹnikẹ́ni, abẹ́ àkóso tó yẹ kó wà, ó ní aṣẹ̀dá ẹni tó dá ọ. Mo sì gbàdúrà, ẹni tó dá ọ yóò yanjú ọ̀rọ̀ ẹ lórúkọ Jésù Kristi. Mo sọ fún wa, mo ní a fẹ́ wo àwọn ọ̀nà yẹn náà la fi gbàdúrà. A fẹ́ wo àwọn ẹ̀gàn mẹ́ta tí Ọlọ́run kọjú sí nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀gàn àkọ́kọ́, ẹ̀yọ́ ó ní mo pè ní reproach of false religion. Ṣẹ́ni tí a bá kọ́ àṣà àti ìṣe àwọn Ísírẹ́lì, á yé wa dáadáa ìdí ẹ̀ tó fi jẹ́ ẹ̀gàn lára àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Ábúráhámù. Ẹ̀gàn ní ẹjọ́ àwọn ọmọ Ábúráhámù. Ẹ wò, wọ́n máa fọwọ́ sọ̀yà ni tábàkà bá dáadáa, wọ́n á rí pé àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n máa ń proud pé àwa ni ọmọ Ábúráhámù. Àwọn ọmọ Ábúráhámù, wọ́n wá ń sin ẹ̀sìn àjèjì. Ẹ mọ̀ pé ẹrú ni wọ́n níbẹ̀ ni, wọn ò ní choice, wọn ò ní choice. Tí ẹrú ò ní ṣọ́ọ̀ṣì pé ẹrú lẹ́nìkan wá ní ẹ ọ̀gá ẹ̀ Anglican ló ń lọ, ẹrú wa no no CAC mi fẹ́ lọ, òdìdí mi fẹ́ lọ, ọjọ́ ọjọ́ ló máa kú, kò lẹ́nu ẹ̀. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀, tó máa ní àbọ̀rìṣà ló máa bọ, òrìṣà ló máa bọ látẹ̀lé, ẹrú ò ní choice. Àwọn ọmọ Ísírẹ́lì dẹ̀ ti wọ́n ti lọ́wọ́ sí ẹ̀sìn àjèjì nígbà tí wọ́n wà ní ẹrú ní Jìbìtì. Ẹ̀gàn yẹn ń bẹ nínú ayé wọn o. Kò jẹ́ kí ọ̀nà kò ẹ̀gàn yẹn gan, òun ló pa, òun ló fà á. Ẹ̀yin náà farabalẹ̀ wò àwọn tí Bíbélì sọ pé Ọlọ́run mú àwọn Ísírẹ́lì jáde ní Jìbìtì pẹ̀lú ọwọ́ agbára. Ìwọ náà mọ̀ pé ọwọ́ agbára ni. Kí mi ò tí ì mọ orílẹ̀-èdè tí Ọlọ́run lè bá lò bó ṣe bá àwọn Ísírẹ́lì lò ní ilẹ̀ Íjíbítì. Ó gbèjà àwọn kanlẹ̀. Ẹ wọ́n mọ̀ tó fi sọ fún un. Ẹ jẹ́ mọ̀ pé nígbà tí a bá ka Bíbélì gbà mí, àwọn ọmọ Ísírẹ́lì, arákùnrin kan ó béèrè lọ́wọ́ mi, ó ní àwọn Ísírẹ́lì yìí, ó lọ àgbóni wọn ò pé. Mo ní kí ló rí? Ó ní kí n wò ó. Akábẹ́lì ìjọ kan náà, wọ́n rí pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rántí àlùbọ́sà, wọ́n rántí àwọn oúnjẹ tó jẹ́ inú ẹrú ni ó ní Íjíbítì. Wọ́n ní tó bá ó kú pé wa ká wà nú ẹrú wa, ká máa ṣẹrú wa lọ. Kì í ṣẹ̀bi wọn. Ẹ̀gàn àwọn ìbọ̀rìṣà, àwọn òrìṣà kan ló ń dààmú wọn. Ẹ̀yọ àwọn òrìṣà Íjíbítì ó ti ń dààmú wọn torí pé wọ́n ti tẹríba, wọ́n ti tẹríba lẹ̀ fún. Daddy, mummy, ìwọ náà wò ó. Afẹ́ lè rí ilé kan tó jẹ́ pé tí bàbá wa bá clean, ó ti fàyè ẹ̀ fún Jésù. Tí ìyá wa bá clean, ó ti fàyè ẹ̀ fún Jésù. Bóyá ni grandpa wa tàbí grandma wa. Ẹ dẹ̀ mọ̀ pé ìran kẹrin onídàájọ́ Ọlọ́run. Ọlọ́run ní Ọlọ́run wúlò. Wọ́n á béèrè ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ títí dé ìran kẹrin, fourth generation.
Wọ́n náà wo four generation ẹ̀ sẹ́yìn, kí ni ẹ̀sìn wo ni wọ́n ń sìn? Abẹ́rẹ́ ẹ̀sìn wo òun ni wọ́n sìn? Mo máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, mo ti gbọ́ lẹ́nu Kìrìsìtẹ́nì kan rí tó ní ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn tó kọ́ dáyé nìyẹn. Mo ní ayé mi ò ní bàjẹ́. Ìwọ náà sọ bẹ́ẹ̀ fúnra ẹ, ayé mi ò ní bàjẹ́. Ẹ so nǹkan tí mo ń bá arákùnrin kan sọ̀rọ̀, alàgbà ló pẹ́rẹ́ mi dárúkọ ṣọ́ọ̀ṣì òun, alàgbà ló pẹ́rẹ́ o. Àwọn wà bí káwọn jọ sọ ní ẹ̀sìn àbáláyé yẹn gan sẹ̀ wò tọ́ wà ń bẹ̀ gan, mo ló máa ṣe o. Mo ní ẹ̀sìn dojú ti Jésù torí ẹ̀ dojú tèmi, mi kì í ṣe fámìlì yín. Mo ní ìtẹ́ wá ń sọ báyìí ni wípé nígbà tí Ọlọ́run dá gbogbo nǹkan tán, ó tún wá ní ká máa forí balẹ̀ fún àwọn kankan tó ń dá. Ṣẹ́ni pé kò mú sense dání? Bíbélì sọ fún wa, ó ní arákùnrin yẹn ó lọ sínú igbó lọ gégi. Gbàtó gégi, ó wá bẹ̀ sí gbẹ́ igi yẹn, ó wá gbẹ́ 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 fúnra ẹ̀ lọ gégi yẹn o. Ẹ̀rí, ó sọ igi alàyè, ó sọ lòkú. Tó tẹ̀ bá ti gé igi, ó sọ, ó ti di ọ̀dá igi nìyẹn. Gbàtó lọ gé tán, ó wá gbẹ́ ère, ó wá bẹ̀ sí forí balẹ̀ fún. Ẹ̀rí pé òpè yẹn ni pé ohun tí Ọlọ́run dá pẹ̀lú wa, àwọn kan wá forí balẹ̀ fún wọn ní ẹ̀sìn ẹ̀ làwọn bá láyé. Ta ló gbélé wọn lọ́wọ́? Àárín ọ̀rọ̀ làwọn babaláwa náà ti lásídẹ̀ǹtì. Bẹ́ẹ̀ ni àìlóye òun ló fi àwọn bàbá wa àti ìyá ńlá wa tó fi wọ́n sábẹ́ èdè ayérayé. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ kan kí ọ̀rọ̀ mi lè yé wa. Mo rántí ní ọdún yẹn, mo ń ṣe pásọ̀ ní ìjọ yẹn. Lárákùnrin kan tó jẹ́ ọmọ ìjọ wa ní, "Pásọ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi." Òun ra ilẹ̀ kan. Ìgbà tí òun dẹ̀ ti sanwó tán, ṣùgbọ́n màmá kan wá jáde láti inú fámìlì ẹ̀ wípé òun láti tún ilẹ̀ yẹn rà lọ́wọ́ òun. Wọ́n ní sọ lórí ẹbí ni? Ó ní òun ò tiẹ̀ mọ̀. Ó ní bàbá kan lórí ẹbí wọn, òun dẹ̀ sanwó fún bàbá. Ó ní òun dẹ̀ lọ bá bàbá olórí ẹ, bàbá olórí kò má dá lóhùn ní o yà lọ gbàdúrà síbẹ̀. Ẹ má bínú, ẹ kọ́lọ́n sì fún wa ní okun, kọ́lọ́n sì fún wa ní agbára. Kò síbi tán ní ó yá táwọn òrèdí àti lọ. Ẹ jẹ́ á lọ bẹ̀ ká lọ gbàdúrà sí i. Làbádébẹ̀, unfortunately for this mama, torí mo lè sọ pé unfortunately ni, bá ti débẹ̀, mo ní dákun, mo ní wàá ṣa òkúta mẹ́ta mẹ́ta mẹ́ta, wàá lọ fi mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wàá fi mẹ́ta sí igun kìíní, fi mẹ́ta sí igun kejì, mẹ́ta sí igun kẹta. Mo ń ṣàlàyé fún lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Àlàyé mi ń lọ lọ́wọ́ ni wọ́n bá rí ìyá yẹn tó dé o. Wọ́n to gbogbo owó ẹyọ sí gbogbo ara báyìí yàgbàjàgbà, wọ́n dé fìlà, owó ẹyọ ló wà ńbẹ̀. Ìyá yẹn wọ́n mú kinní kan dání bí ọ̀pá. Ọlọ́run dáríjì mi, mo fẹ́ pè ní ọ̀pá Mósè. Ọ̀pá Mósè ò ní owó ẹyọ. Abẹ́rẹ́, ó mú ọ̀pá yẹn gbóńkẹ́ báyìí dání bí ọ̀pá àwọn wòlíì kan. Ló ń bọ̀, ló ń bọ̀. Ẹ̀rù ti bà arákùnrin wa, ló bá bọ́ sẹ́yìn mi. Mo ní kí ló dé? Ah, daddy, ẹ̀yin ọkùnrin. Mo ní màmá ẹ̀rọ máa, torí ohun tí wọ́n fi kọ́ wa ni wípé ká bọ̀wọ̀ fún àwọn àgbàlagbà. Ah, màmá ẹ̀rọ máa. Ó ní ta ni wọ́? Ah, mo ní mi ò kì í ṣe ìwọ, èèyàn ní mi, orúkọ tèmi ní Sam Adéọ̀sùn. Arákùnrin wa yìí ni ó ní ká wá gbàdúrà síbi. Ó ní níbo tá a bá kú òun bí ló ń na kíní yẹn sí. Mo ní màmá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín tó rọ́, ẹ kó gbogbo náírà àti kọ́bọ̀ tẹ kó tira ẹ lọ kó dànù. Ọ̀rọ̀ yẹn yà lẹ́nu pé náírà àti kọ́bọ̀. Mo ní tí màmá, tí ì bá ṣe pé iye yín ò kò ṣá, ẹ̀mí lè sọ fún àgbàdà pé iye wọn ra. Mo ní màmá, iye yín ò ṣá. Mo ní àwọn baba ńlá wa náà lọ́hùn tó gbé ayé nígbà tí wọ́n ná owó ẹyọ, tán bá dé, tán bá tó bá kó ṣe kán jíǹde kán rí yín, wọ́n ná yín àná fẹ́ẹ̀ kú, torí pé owó táwọn ná ń gbà yẹn tí wọ́n ń kó sínú àpò, tí wọ́n ń kó sínú fìlà, táwọn pè ní àpò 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 báyìí, òun lẹ́yìn kó kọ́ra tẹ́lẹ̀ ṣoògùn. Ẹ̀yin ló ẹ kó kíní kó bí kan tó ná yín kó bí. Màmá yẹn, ẹ jẹ́ mọ̀ kí màmá yẹn rẹ̀ sí wò mí báyìí. Ọlọ́run mọ̀ bóyá ó rò bóyá ẹ mo fẹ́ mo ó lọ́wọ́ àwọn tẹ́ bá sọ̀rọ̀ kan mẹ́ tẹ́ bá sọ tèmi sí àyè máa tú aṣọ sí o. Ẹja ebi ò kì í ṣe bí tẹ́ ẹ lè gbà, mo ní sọ kọ́bọ̀ fún yín lẹ́nu. Ẹ òótọ́ dẹ̀ ni mo arákùnrin ẹ béèrè lọ́wọ́ mi létà ìpè ẹ̀sà ṣé mo ló kó náírà kọ́ra. Mo ní òótọ́ ni, owó ẹyọ òun ni wọ́n ń ná láyé ìgbà kan. Mo ló dàbí like ká sọ pé bíi 200 years síbi tá a wà yìí, bóyá wọn ò ná owó, bóyá wọn ò ná pounds mọ́, bóyá wọn ò ná dọ́là mọ́, bóyá wọn ò ná náírà mọ́, bóyá wọn ti ná this computer money, kí ló ń pè bitcoin kan náà, pé bitcoin kan ti wà báyìí sí báyìí, bóyá wọ́n ti di digital money náà ná gbà yẹn, bóyá kò sẹ́ni tó ń kówó sápò mọ́, kẹ́nìkan wá mú náírà kó wá lẹ̀ mọ́ àwọn aṣọ ẹ̀ báyìí, kó lẹ̀ mọ́ aṣọ ẹ̀ báyìí, kó wá máa sọ pé òun ní oògùn, òun ò lóògùn. Màmá ẹ kú omi. Màmá yẹn láti ìjọ ẹ̀ máa yóò padà wá mọ́. Mo ní màmá, tẹ bá sọ̀rọ̀, tẹ bá, mo ní ẹ máa fi láìkẹ́ kò gbèdé tí bọ̀ tẹ́ bá sọ̀rọ̀ sínú ayé yín. Mo ní bó ṣe mọ nìyẹn bẹ́ẹ̀. Màmá yẹn lọ dòní. Kí ló fà á? Nítorí pé àwọn ò ní nǹkan ṣe pẹ̀lú òkùnkùn. Ibi tí mo ń lọ gangan nìyẹn. Ṣé wọn náà mọ àwọn tí wọn kan ti tẹríba fún ni? Ẹni tó halẹ̀ mọ́ lọ́jọ́ sí tó ní àwọn òbí tó máa gbégbà má bàtì ẹ̀ jẹ́, ó lè tí mo kó ti bàtà àwọn kan jẹ́ tẹ́lẹ̀. Ṣé bí wọn náà dákẹ́? Ẹ̀rí ní dákẹ́ tó dákẹ́ yẹn, o ti tẹríba nìyẹn pé yes, agbára ju agbára kan lọ. Ìwọ náà mọ iye àwọn kan ṣàtúnṣe, kì í ṣe pé wọ́n mọ̀ mọ̀ ìránṣẹ́ Ọlọ́run náà ló bá wọn lọ bá, ṣùgbọ́n bàtọ́ ti wọ bẹ̀ tán, ìwọ náà mọ nǹkan tó bá jáde.
Ẹyọ, ìwọ náà mọ àwọn ọ̀rọ̀ tó ti sọ sínú ayé, ìwọ náà mọ nǹkan tó ti bá wọn jẹ sẹ́nu. Àwọn kan wọ̀nyí ó máa dààmú ẹ̀, kì í ṣe pé àwọn kan tó ń fà á nìyí. Ṣùgbọ́n unfortunately for we Christians, tá bá tún dọ́dọ̀ àwọn ará bíi, wọ́n tún bẹ̀rẹ̀ ẹ̀rọ wèrè nìyẹn. Ẹ wọ́n ní ẹnìkan ní òfẹ́ jẹ́ kó ṣe kíní kan. Ìrìn àjò ènìyàn àti ìpìlẹ̀ ènìyàn òun ló kóra jọ báyìí tó ń di ẹyọ kan tó ń dààmú ayé ènìyàn. In 99% of most cases, 99% of cases láyé yìí, ìpìlẹ̀ àti ìrìn àjò ayé ènìyàn ni. Praise the Lord. Bẹ́ẹ̀ náà ló ṣe ní pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì yìí. Gbogbo wọn sì run pátápátá sí aginjù. Tó bá yẹ pé wọn ò ní, tó bá yẹ pé kò sí ẹ̀gàn ẹ̀sìn èké nínú ayé wọn, ó ṣeé ṣe o kírò àwọn ìrí ànúgbà. Àìmọye ìgbà tí Ọlọ́run náà fẹ́ wọn pa wọn. Àwọn bàbá Mósè, àwọn ló sọ fún wọn pé, "Olúwa jọ̀ọ́ ṣàánú wa, Olúwa jọ̀ọ́ ṣàánú." Ó débi kan, Mósè tẹ́tí Ọlọ́run, ó ní òkè yọ orúkọ òun kú, kọ́lọ́run yọ orúkọ òun kú òun wéyè kó lè tó àwọn ilẹ̀. Ẹ̀rí ìdí ni pé àwọn wọ̀nyí, they are hell bent to be destroyed. Gbogbo ọ̀nà ni àwọn ọmọ Ísírẹ́lì gbà nínú aginjù láti ṣègbé. Mo gbàdúrà, ò ní ṣègbé lórúkọ Jésù Kristi. Ohun tí mo ń sọ bẹ̀ ni wípé ẹ̀gàn àkọ́kọ́ tí Ọlọ́run lòun ó mú kúrò ní ayé àwọn Ísírẹ́lì, òun ni ẹ̀gàn wípé wọ́n ti tẹríba fún ọlọ́run mìíràn nígbà tí wọ́n wà ní Jìbìtì. Bàtà yìí tiẹ̀ náà wà ní Jìbìtì ká tó bí ọ̀pọ̀lọpọ̀ wa. Àwọn daddy mi sọ ìtàn daddy tí wọ́n fún mi. Wọ́n làwọn nìkan ni bàbá wọn bí lọ́mọ, tí wọ́n bí yàn lọ́mọ. Wọ́n ní bàbá wọn dẹ̀ ní olórí àwọn ògbóni ní gbogbo Western Region. Abẹ́ gbọ́, wọ́n sọ, mo gbọ́ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nígbà yẹn, àwọn àtàn gún ọmọ lọ́mọ. Ẹ̀gbọ́n tẹ̀rọ bóyá àwọn wàhálà yẹn kò ní sílẹ̀ téèyàn bá gba àdúrà àgbáyọrí nígbà tí ìṣẹ̀dá èèyàn ti tẹríba ẹ̀yọ́ fún àwọn ọlọ́run kéékèèké. Ẹ̀gàn ní ayé àwọn ọmọ Ọlọ́run. Àdúrà ọmọ Ọlọ́run kì í sì gbà téèyàn bá ti pín allegiance ẹ̀ pẹ̀lú Ọlọ́run àti agbára burúkú, ìyẹn agbára òkùnkùn. Mo gbàdúrà lónìí, gbogbo àwọn tó bá nílò ìtúsílẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀sìn àjèjì àti ibi tí wọ́n ti mú orúkọ wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa, ìyá wa, ìyá a wà ní overseas, àwọn orúkọ Jésù, à ń ṣe afẹ́fẹ́ ní church wa, ṣùgbọ́n nílé bíbá yìí, owó tó ń send sílẹ̀ gan, òun ni àwọn mummy, òun làwọn daddy tí wọ́n mú lọ sí ọ̀dọ̀ àwọn wòlíì, tí wọ́n mú lọ sọ́dọ̀ àwọn babaláwo. "Ẹ jọ̀ọ́, ọmọ mi wà níbí kan, ẹ ṣàbà mi ṣe, ẹ ṣàbà mi ṣe." Ìgbàgbọ́ wa ni pé Ọlọ́run náà wá fẹ̀yìntì, á wá gbà kí wọ́n pín ògo tó tọ́ sí òun pẹ̀lú Ọlọ́run kan. Ó máa clash. Tó bá ti tàkùrà ńkọ́, ayé ò ní move dáadáa. Èyí tí o bá fi padà sẹ́yìn pé Olúwa, gbogbo ẹ̀gàn ẹ̀yọ́ tó ti lẹ̀ máa yé mi, ẹ̀yọ́ nítorí fíforí balẹ̀ fún àwọn ọlọ́run èké, ẹ̀yọ́ kọ́lọ̀ kó wá mú ẹ̀gàn náà kúrò ayé mi lónìí. Ara àdúrà kan máa gbà nínú nìyẹn. Mo sì gbàdúrà pé bó ṣe ń pe orúkọ Jésù, Ọlọ́run yóò gbọ́ lónìí lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ rí ẹ̀gàn kejì tí mo tún rí, ẹ̀yọ́ ó ní mo pè ní reproach of identity, ẹ̀gàn ìdánimọ̀. Màṣálà, mo ti sọ díẹ̀ fún wa bẹ́ẹ̀ yẹn, mo sọ díẹ̀ fún wa lẹ́ẹ̀kan. Gbogbo wa mọ̀ wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà ní ilẹ̀ Íjíbítì láti ṣiṣẹ́ ẹyọ kan yẹn nìyẹn, láti sìnrú. Originally, kì í ṣe ìpín wọn nìyẹn tẹ́lẹ̀ o. Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ nígbà tó bá gbéra, "Ah, mo fẹ́ lọ sí òkè òkun torí pé àǹfààní ń bẹ níbẹ̀." Our expectations are always high. Nígbà tí a bá fẹ́ ìrìn àjò yẹn, ẹlòmíà dẹ̀ débi tó ń lọ, gbogbo wọn á le gógógógógó. Àwọn dàbí pé òun nìkan láyé ń ṣe, àwọn dàbí pé òun nìkan ní àwọn ẹ̀mí òkun jọmọ́. Tó bá gbé níbí, ajábọ́ lọ́hùn. Ohun tó yẹ kó wò ní wípé, ẹ̀gbọ́, ṣé kìí ṣe ìgbé ayé ìsìnrú ni mò ń gbé díẹ̀díẹ̀ yìí? Èyí tí ìbá fi ṣe bẹ́ẹ̀, irọ́ o, deliverance náà ní kó lọ ṣe o. A ti ṣe deliverance tó ẹ̀mẹ́jọ, ṣùgbọ́n nínú Bíbélì, a ò rí ẹ tó ṣe deliverance lẹ́ẹ̀mejì rí o. Táyé ẹ̀ fi dá ẹ̀ẹ̀kan ṣoṣo báyìí tí àwọn èèyàn, àwọn ọmọ Ọlọ́run ṣe deliverance nínú Bíbélì, ẹ̀ẹ̀kan ọ̀hún òun náà rí mú. Ṣùgbọ́n láyé òde òní kọ́, mo bèèrè lọ́wọ́ daddy kan, ẹ̀mí ló ṣe deliverance báyìí, ó ní 18, ó ṣe deliverance 18, kò sì rí ọ̀nà àbáyọ. O mọ à ń daddy ẹ̀ wá bèèrè lọ́wọ́ ara yín pé something must be wrong. Ìyẹn gan ló yẹ kẹ́ ẹ lọ wò, kì í ṣe pé kí n tún fún yín ládùúgbà mi kákọ́ lọ wò kí ló ṣẹlẹ̀ gan. Praise the Lord. Tí èèyàn bá gbé ìgbé ayé tó yẹ, tí èèyàn bá gbé ìgbé ayé tó tọ́, tí èèyàn bá gbé bó ṣe bí Ọlọ́run ṣe là á sílẹ̀ gan, ó yẹ kó mọ̀ pé there is fire on the mountain. Wàhálà kan ti wà, lásìkò kan ti wọ̀lú nìyẹn. Mo sì gbàdúrà, lásìkò tí ìbá jẹ́, Ọlọ́run á yí ẹ̀gàn ètí stamp burúkú tí a ti lẹ̀ mọ́, stamp ẹrú ètí a ti lẹ̀ mọ́nú ayé mi àti ìwọ, Ọlọ́run á ṣí kúrò lónìí. Praise the Lord. Mo sọ̀rọ̀ fún wa nípa, mo pè ní reproach of identity. Wọ́n ti fi tag sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Mo bá arákùnrin kan sọ̀rọ̀, Wọ́n jù mí lọ́dọ̀ àrọ́jọ orí, so ẹ ẹ ẹ ẹ máa ń sábà pé wọ́n ní daddy, daddy, daddy. Wọ́n wá sọ fún mi pé iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ caregiver ni ní Amẹ́ríkà. Caregiver, ẹ̀yin tẹ́ wà lókè kún tiẹ̀ kó ètè yé yín yẹn pé àwọn tó ń ṣiṣẹ́ tó ń tọ́jú àwọn èèyàn, torí nọ́ọ̀sì ni àwọn daddy wa yìí. Wọ́n wá sọ fún mi pé ṣùgbọ́n níbi iṣẹ́ yẹn, àwọn iṣẹ́ èyí tó bá dọ̀tí jù pátápátá, wọ́n á ní kó lọ ṣe. Olùkọ́ rò bóyá tó gbóòórùn nìkan ló jẹ́ dúdú níbẹ̀ ló fà á. Ó nígbà tó yá, wọ́n tún wá ní dúdú ní department wọn yẹn. Nínú àwọn bíi 12, dúdú lọ bíi márùn, ṣùgbọ́n nínú àwọn dúdú ọ̀nà òun tó ti pẹ́ bẹ̀ yẹn, òun náà ló máa ṣe ẹ̀gbin, òun ló máa ṣe ẹ̀wọ̀sí. Ó nígbà míì tó ń bá òun á kàn wò láì gbọ́n pé, ah, kí ló tún òun ṣe fóònù promotion bá yá, wọn á gbé lòmíì ìṣáájú òun. Òun á wò pé ta ló ń ṣẹ̀ gan. Òun lọ sí church, òun lọ ṣàlàyé pásítọ̀ wọn. Pásítọ̀ ní àdúrà náà la máa gbà. Mo dẹ̀ sọ fún wa pé kán tó porúkọ Jésù, ó yẹ kán wò pé kí la fẹ́, kí ló ṣẹlẹ̀ gan. Ó yẹ ká kọ́ mọ̀ pé ibo gan lórí àkétí bọ́ sọnù. Ìbéèrè àkọ́kọ́ wa nìyẹn, ká tó máa gbàdúrà àgbàkúdórógbó. Àwọn daddy wa yìí ti gbàdúrà débi pé wọ́n ní tí n bá rí wọn ní 5 years ago, kí wọ́n rí wọn ní báyìí, wọ́n ní mi ò lè gbàgbọ́ pé àwọn ni yà fọ́tò yẹn ní 5 years ago. Mo sọ, mo ní fọ́tò yẹn náà ní 5 years ago náà, ó yẹ kéèyàn ti gbó díẹ̀ sí ẹ. Ṣùgbọ́n bàtí mo wá rí fọ́tò ìyàtọ̀ méjèèjì, mo rí pé ẹ ṣe ló dàbí pé ẹni tí mò ń wo fọ́tò ẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ló bí ẹni tí mo rí fọ́tò ẹ̀ ní 5 years ago. Mo fẹ́ jiyàn tí ìbá ṣe àgbàlagbà tí wọ́n jẹ́ ni mo fi gbàgbọ́. Iṣẹ́ àṣekúdórógbó. Ìgbà míì wọ́n á tún ṣì tí wọ́n nínú owó, wọ́n lè ní wọ́n pẹ́ dé níjọ́ míì, wọ́n lè ní wọ́n ṣe kinní kan jọ́ mi. Mo ní daddy, mo ní mo fi hàn Ọlọ́run bẹ̀ yín, ẹ try ẹ̀yin ò kẹ́ ẹ lọ sọ fún Ọlọ́run pé ẹ̀gàn ẹrú kọ́nà kó mú kó nu ayé yín. Ẹ gbogbo ìjẹ́ tọ́lọ́run, àwọn daddy yóò padà pè mí mọ́. Ẹ pàgbàlagbà ni wọ́n. Èmi gan wàá ráàyè ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo fẹ́ pè, ṣùgbọ́n àyè ò yọ nígbà tí mo tẹ̀ fún wa lọ gbàgbé. Ṣẹ́gbà tó wá di nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní bá pè mí, wọ́n ní ṣé mo rántí wọn báyìí? Mo ní, ah, ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín lọ dárúkọ. Ah, mo ní wẹ̀ẹ́ má bínú pé ẹ kí wọ́n kán ṣì mí níyè rẹ̀ ní wọ́n sọ pé àwọn ní, ah, ṣé kò sí, mi ò lè gbúrò yín mọ́. Wọ́n ní, ah, wọ́n ní Pásítọ̀ sáà, mi ò lè tán yín gbàtẹ́ sọ̀rọ̀ ọjọ́ yẹn, inú mi ò dùn, inú mi ò dùn ló. Ah, ẹ jọ̀ọ́ má bínú o. Ah, wọ́n ní èmi ló yẹ kí n máa bẹ̀ yín báyìí. Ah, wẹ́ ara kan tó fi kọ́ wa náà nìyẹn pé kí tá bá ti rí tẹ́nìkan bá ti bínú sí ohun tí a ti ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ ìwà kan wà téèyàn léwu, èèyàn nímọ̀ pé ó bí ẹnìkan nínú. Mo ní èmi náà máa bẹ̀ yín nítorí èmi kàn wò pé ohun tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Wọ́n ní kí n má bínú jáde, wọ́n ní kí ya kí n fà wọ́n lẹ̀ pé ẹ ẹ ẹ ẹ wọ́n ní kí mo pe kí ní ẹjọ́ yẹn náà. Mo wá tuntun sọ, wọn ní ẹ̀gán ẹrú ni. Wọ́n ní ó dà fún náà ló dá wọn láàmú. Wọ́n ní àwọn ò ká sí àfìgbà tí first son wọn tó sọ̀rọ̀ kan fóun. Wọ́n ní first son wọn yẹn ó sì ó fẹ́ go into depression, làwọn bẹ̀ sí bẹ́ẹ̀ pé ọmọ jọ nílẹ̀ wa, ẹni tó bá go depression, tó bá ti wà nínú àkọlé orúkọ ẹ̀, bí ìgbà tí àwọn làrùn ọpọlọ ní ìjọ ọmọ wa ní ẹ kì í ṣe bí òun láti ìgbà tó ti bẹ̀rẹ̀ school ní kíní ẹ̀ ti ń ṣẹlẹ̀ sóhun. Làwọn wá ní kíni, wọ́n nígbà táwọn wà ní school, wọ́n ń bully àwọn ẹ̀kọ́ mọ́ bully bí àwọn gbogbo àwọn tó jùlọ, wọn á dáwọ́ jọ lé lórí, wọn á nà á. Wọ́n ní nígbà táwọn tó ọmọ yẹn tó wá dé institution, the same thing tún ṣẹlẹ̀. Daddy yẹn wá ní àwọn wò pé gbogbo nǹkan tó ìrìn àjò táwọn rìn pátá lọmọ yìí náà ti rìn, òun náà ti rìn irú ẹ̀. Ìrìn àjò tí wọ́n rìn pátá bí ìgbà téèyàn ń ṣẹrú. Ah, làwọn ẹgbẹ́ ẹ wo òun á padà gbàdúrà tí mo sọ ń jọ yẹn. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn daddy wa yìí, àwọn náà ti wá rí pé ẹnìkan sọ irú ẹ̀rí bẹ́ẹ̀ fún mi lẹ́ni pé professor, àwọn mi kan sọ ọ̀rọ̀ irú ẹ̀rí yẹn fún mi lẹ́ni. Wọ́n ní professor ọjọ́ pé kì í fẹ́ rí mi wọn ní àtàn, ó máa bínú pátá ni. Ó dẹ̀ wọ́n ọ̀nà táwọn fi ní ṣàṣeyọrí. Wọ́n láwọn ti dọ̀rẹ́ o. Mo ní bẹ́ẹ̀ ni, bí tẹ́ bá ti ṣe kó ṣe ká ti ṣe, a máa rí ọwọ́ Ọlọ́run ṣáá ni. Ó ní àwọn làwọn ti dọ̀rẹ́. Bí daddy yẹn ti sọ nìyẹn. Wọ́n ní mo jẹ́ mọ̀ pé the same ibi iṣẹ́ yẹn, àwọn ti ń so lórí àwọn kan ní department kan. Wọ́n ní iṣẹ́ wọn òye táwọn bá fẹ́ ṣe ń bẹ̀ ni. Wọ́n ní the same person tí ò kà wọ́n sí yẹn, òun náà máa sọ wọ́n pé òun ti ń dàgbà, pé kó máa ṣiṣẹ́ wàhálà, kó fáwọn tó wà lábẹ́ oníṣẹ́ yẹn kán ló máa ṣe. Ah, mo ní Ọlọ́run òun ló yẹ ká yìn. Praise the Lord. Ẹni a ó tún gbàdúrà yẹn náà ní alẹ́ yìí yẹn ẹ̀gàn, irú ẹ̀gàn tí Ọlọ́run yí kò nu ayé àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn, ẹ̀gàn ẹrú. Wọ́n ṣe ẹrú yẹn ẹ̀mọ́dún ọ̀hún 400, over 400 years. Ìyẹn ni pé àwọn kan wà ní àwọn Ísírẹ́lì ọ̀tún jẹ́ pé wọ́n rìn lọ, wọ́n gbà táwọn àwọn rìn débẹ̀ dẹrú ni. Àwọn kan jẹ́ pé wọ́n fẹ́ yàwó nínú ẹrú yẹn.
Àwọn àgbẹ̀ pé wọ́n bí wọn sínú ẹrú, àwọn míì bímọ sínú ẹrú. Mo gbàdúrà, ètò tí Ọlọ́run ní fún ayé ẹ, ètò tí Ọlọ́run ní fún ìdílé ẹ, ètò tí Ọlọ́run ní fún àwọn ọmọ ẹ, gbogbo ètò náà wá sí ìmúṣẹ lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀mí ìsìnwú, you come to this world not to be a slave of anybody. Nígbà tí Ọlọ́run dá ènìyàn tán, ó fún wa ní agbára kan, òun náà ń pè ní the power of dominion. Ọlọ́run sọ fún Ádámù àti ó ní gbogbo nǹkan tó ń dá yìí, ó ní kẹ́ máa jọba lé wọn lórí. Ṣùgbọ́n ìwọ náà mọ àwọn nǹkan tó ń jọba lé wọn lórí. Ẹlòmíì ti bọ́ sí abẹ́ ìsìnrú àìsàn, ẹlòmíì ti bọ́ sí abẹ́ ìsìnrú gbèsè, ẹlòmíì ò tiẹ̀ mọ ibi tó yẹ kó ń gbà, bóyá kó ń lọ síwájú ni, bóyá kó ń lọ sẹ́yìn náà, kó ń dúró síbi tó ń wà. Ohun gbogbo ti dàrú pátápátá. Ṣùgbọ́n lẹ́yìn àdúrà yìí, mo gbàdúrà, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn. Ohun tó sì wà, ohun tó dojúrú, bí Ọlọ́run ti bẹ tẹ́mi ẹbẹ láàyè, Ọlọ́run yóò mú jáde sí gbangba lórúkọ Jésù Kristi. Ẹyọ ẹ̀gàn kẹta, òun ni mo pè ní ẹ̀gàn ìtàn. Ẹ ẹ mo mo pè ní reproach of history. Ẹ wò ó, stigma yẹn máa wà ní orí àwọn tí Ọlọ́run ló fẹ́ yí ẹ̀gàn Egypt kó la ayé wọn yìí. Stigma yẹn máa wà ní ọpọlọ wọn wípé àwọn baba ńlá wọn, wọ́n parun sínú aginjù. Mo sọ nínú ọ̀fun alẹ́ kan, tá a bá mọ àwọn Israẹli dáadáa dòní olónìí, mi sọ fún wọn proud, ṣùgbọ́n wọ́n sì gbàgbọ́ nínú Ọlọ́run Abraham débi pé ìwọ̀sí tó bá dé bá wọn, wọ́n gbà kí wọ́n kú ju pé kán fara lọ ìwọ̀sí yẹn lọ. Ìwọ náà wò, ìwọ náà mọ̀, àwọn ìtàn kan wà tó jẹ́ pé o ò lè bẹ́nikẹ́ni sọ. Àwọn kankan wà tó dàbí ọgbẹ́ ọkàn àti sọ fún yàn á nira. Ìyẹn ọ̀tọ̀, ìyẹn wà. Ẹ jẹ́ mọ̀ pé àwọn ìrìn àjò àtẹ̀yìnwá kan wà tó jẹ́ àṣírí ìkọ̀kọ̀ tẹ́lómi ò mọ̀ tó lè yẹ kó mọ̀. Mo sọ kíní kan ní ìgbà kan nínú nígbà tá nínú wàánuwa náà ni mo ní kí n tó fẹ́yàwó. Òótọ́ dẹ̀ ni, ní Àkúrẹ́, wọ́n pe àdúgbò yẹn ní Ẹ̀yìnkè. Fún àǹfààní àwọn tí ó mọ bẹ̀ tàbí tó ń gbé bẹ̀ lọ́wọ́lọ́wọ́, kẹ́ẹ̀bẹ̀ kẹ́ dárúkọ. Nígbà tí mo jẹ́ young boy, tí mo kí n tó marry, inú yàrá mi, àwọn èèyàn máa wá wò ó láti wá fi design yàrá tiwọn. Ọlọ́run tó ràn mí lọ́wọ́ gan. I was a very young guy, change dẹ̀ wà lọ́wọ́ ẹ àwọn kàtà àtà àfọwọ́ ṣe ń gbà yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ nígbà tí mo marry tán, kò tó ọdún kan kẹ̀, bóyá kan ló tó oṣù 6, ohun gbogbo dojúrú. Ayé ìgbà tí wọ́n fi spring tán fi ṣe chair ni mò ń sọ̀rọ̀ fún wa yìí. Ṣe rí, ohun gbogbo dojúrú débi pé gbogbo spring chair mi ti já. Àwọn obìnrin ilé wọ́n ṣàánú mi débi pé wọ́n yá mi ní àpótí. Níbi tí kan dojúrú dé, wọ́n yá mi lápótí. Àwọn àpótí wọn yẹn làwa kìbọ̀ abẹ́ chair wa kí a lè jókòó, kí ìdí má bàa kalẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Ẹ wò ó, má sọ nǹkan fẹ́ fẹ́ yin Kìrìsìtẹ́nì ẹlòmíà ni ogun ló lé òun lọ́mọ ogun. Ẹ wo, ó dàbí ẹ̀kọ́ tá a kọ́ ní ìjẹ́jọ́ ni ogun wo. Tó bá sọ pé èèyàn rí ogun, Mr. Man, ogun ló dúró síwájú ẹ̀, ìtọ́ Ọlọ́run ṣẹ́. Ṣé nígbà tí mo ń sọ yìí, ṣé mo gbà mí lámọ̀ràn ni? Ẹ jẹ́ ẹ ká mú àwọn rẹ̀ kúrò, torí kò sẹ́ni tó dá mi lóṣù ní wá tiẹ̀ wá kó tó má rí àmọ̀ ẹ̀ dáadáa. Ìgbà tó fẹ́ ọmọ, ìwọ náà wáyé ẹ̀ bó ṣe rí, ìwọ náà wò ó. Mo dẹ̀ sọ nínú wọn ní mo ní àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa méjì ni wọ́n. Ìkànnù wọn sọ fún mi wípé ọmọ yẹn pé ẹlẹgbẹ́ ni o, tí mi bá lé lọ, mi ò lè ṣe rere. Àwọn daddy yẹn wọ́n ti sọ bẹ́ẹ̀ fún yín, fún ìyàwó yín rí. Mummy, wọ́n máa sọ bẹ́ẹ̀ fún ọkọ yín náà rí. Ìwọ náà gbọ́. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ohun tí mo lè sọ mọ́ nìyẹn, ohun tí mo lè sọ mọ́ nìyẹn. Pásítọ̀ kejì sọ fún mi pé òun rí báyìí lójú kòrókòrò méjèèjì òun báyìí nígbà tí ìyàwó mi yìí tó kó àwọn gòdògòdò nínú ẹgbẹ́ wọn, tó kó wọn wá sínú ayé mi, ó bẹ̀rẹ̀ sí kó gbẹrù mi lọ, wọn lọ tì mọ́ store. Ó ní ìrántọ́lọ́ fi hàn nìyẹn, wọ́n lọ tì mọ́. Èmi kàn rẹ́rìn ni. Ẹ mọ̀ díẹ̀, ìgbàgbọ́ mi ni pé nígbà tí ọlọ́mọge rí mi tó lòun fẹ́ fẹ́ mi, ara kan tó rí náà ni pé ọkàn mi balẹ̀ díẹ̀ pé mo rówó jẹun. Ara kan tó rí nìyẹn o. Ara kan tó rí ni pé pé ẹ future young brother yìí, ó dẹ̀ dá o. So ìgbà tó wá fẹ́ mi tán, ó wá ní òun á fi mí sínú òṣì. Ó dẹ̀ jókòó tì mí nínú òṣì, ẹjọ́ ń jẹ́ òṣì yẹn. Ó pè mí lọ́wọ́ sọ fún ọ ni ó pè mí. Àti ètò kò ṣáà pé bóyá ó kó sá lòun lọ ń gbádùn ẹ̀, àjọ ń jìyà ẹ̀mí, àjọ mu gàrí. Tó possible ni? Kò possible. Ẹ wò ó, mo ń sọ fún wa yín pé ibi kan tí mo bá débẹ̀ ni pé àwọn àṣírí kan wà tó jẹ́ ẹ̀gàn inú ayé ènìyàn ṣùgbọ́n tó farasin. Ẹ Ìtàn kan tó yẹ kó o mọ̀, ìtàn past tó yẹ kó o mọ̀, kò sẹ́ni tó sọ fún ẹ. Bó ṣẹlẹ̀ sí mi gẹ́lẹ́ nìyẹn. Ẹ wo ohun gbogbo, ohun gbogbo rọgbọ o. Kò sí iṣẹ́ kan tí mi ò ṣiṣẹ́. Mo tẹnu mọ́ o, mi ò ṣiṣẹ́ kan kí n gbowó oṣù o, kí n gbowó oṣù o. Ẹ̀ẹ̀kan bẹ́ẹ̀ kì í ṣe mi máa gbóṣù kejì, wọ́n máa lé mi tèfètèfè. Mo kàn dúpẹ́ ní gbogbo àyè pé wọn ò tì mí mọ́lé, wọn ò fọlọ́pàá mú mi, torí kí ní ká ṣẹlẹ̀ bóyá wọ́n jí owó lọ, wọ́n jí equipment lọ, èmi náà máa yí ilé lórí, èmi náà ṣáà ní bá máa wà bí iṣẹ́ mi ìmọ̀ bá ṣe ń ṣe. Tí n bá tún lọ pé ẹ̀sà ìkọ́ bá jẹun ni àwọn sọ fún ẹ tó bá lé ọmọ ẹ lọ tí ẹ bá jẹ́ lọ lélẹ́yìí, mi tiẹ̀ rórí. Èyí tí bá fi ro màá tún délé, màá tún pè, màá ní fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ o. Wọ́n ní ìwọ ló ń ṣe mí. Ṣé possible? Òkìní yẹn máa ń wò pé because ìyàwó mi wà ní background àwọn oníran church wọn o, ibi táwọn ti wá ká tó fẹ́ra, àwọn ò gbàgbọ́ nínú nǹkan bá àwọn ẹ̀ sọ̀rọ̀ pé kí ló ṣe àwọn pípọ̀ wọn, èmi náà mọ nǹkan tó ṣe wọ́n. Ẹ̀rí nígbà tí ìrìn àjò yẹn gùn gan, lárákùnrin kan sọ fún mi pé ẹ lọ bá parent yín, brother kan sọ story life yẹn fún yín. Ẹ wo ọjọ́ tí mo lọ gbọ́ ìtàn ayé mi, ìjọ yẹn mo mọ̀ pé wow, ẹ torí gbogbo àwọn yẹn ni mo sọ ìtàn yẹn fún. Ìgbà tí wọ́n sọ fún mi pé ogun ọmọ jà àwọn òbí mi, ọmọ bíi ọmọ méje, kò sí kankan tó ṣe némi inú ẹ̀. Wọ́n á nígbà tó wá yá ọmọ keje, that was 1960, ọlọ́mọ keje yẹn, wọ́n ní wọ́n jókòó sílé báyìí, wọ́n ní wọ́n fẹ́ àárọ̀ ìdájí tó máa ń ṣe némì ni. Wọ́n nígbà tó fẹ́ ṣe némì yẹn báyìí, wọ́n ní wọ́n wọ ẹmọ yẹn lọ́wọ́, ọmọ yẹn kú náà, pé pásítọ̀ wọlé, bàbá ó ti kú o. Pásítọ̀ lè ja èrò, àwọn èrò ẹ̀ ti dé. First ọmọ àwọn òbí mi ní tó fẹ́ ṣe némì tó dúró tí ò kú, inú gbogbo ìjọ dùn. Pásítọ̀ wa ní, "Praise the Lord, ẹ̀ àdúgbò lọ́wọ́, inú òun dùn jù lẹ́ni, inú mi ti dùn jù. Ó yá, ẹgbọ́n oúnjẹ jáde káwọn èèyàn fi ẹ̀kọ́ jẹun náà." Àwọn èèyàn jẹun mọ̀ pé ìdí tí pásítọ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé oúnjẹ yẹn máa ṣòfò tó bá sọ fún wọn tó ṣẹlẹ̀. Bàtà jẹun tán ló ní oore ọ̀fẹ́ Jésù. Ah, daddy, ẹ̀ tí gba àti ìsọmọ lórúkọ ní ọmọ wo ó ti kú. Ẹ àwọn òbí mi wá ní mọ́mí wá sọ pé obìnrin kan wà ń bẹ̀, kì í ṣe ara ṣọ́ọ̀ṣì wọn. Ó wá ní, "Màmá, tẹ́ bá lè tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀ṣì wa o, ká lọ gbàdúrà." Wọ́n ní bá ṣe débẹ̀ báyìí, bá ṣe yọ ọlọ́kan báyìí, wọ́n bá pásọ̀ tó lọ bá wọn pákó láàárọ̀ ẹ̀ lọ́ní, arábìnrin ẹ̀mẹ́ náà ní kí n má gbàdúrà fún yín o, ṣùgbọ́n kẹ́ ẹ lọ, obìnrin òkè wọn tà wá o, bọ̀tẹ́ ẹ lọ gún bẹ̀ lọ sọ fọlọ́run, Ọlọ́run kẹ́ fúnra yín kẹ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n fi dá láwọn ọmọ ìtàn kánú Bíbélì, ọ̀rọ̀ Bíbélì tẹ̀ ti sú wọn. Wọ́n ṣùgbọ́n àwọn ọmọ ìtàn obìnrin kan tó ń wọ́ ọmọ tó dẹ̀ béèrè làwọn náà béèrè. Ẹ̀rí ẹ wo, kò sẹ́ni tó sọ fún mi. Àwa kàn kàwé lọ ni, àwa fìwé yẹn ṣe nǹkan rẹ̀. Àwa kàwé tán, a ò lójútu ayé wa. Àtijọ́ tí mo gbọ́ ìtàn yẹn, ẹ wò, mo dẹ̀ máa sọ fún gbogbo èèyàn, ọjọ́ tí mo wọ seminary báyìí, tí mo wọ géètì wọn báyìí, ohun gbogbo dẹ̀ yí padà. Ẹ ìyàwó mi ọjọ́ sí tán ló kó gbogbo ẹrù wa lọ sí ilé ẹ kíni wọn, ó sì ní ìyàwó mi dòní o. And kó báyìí kí n tẹ̀ ẹ́, without my wife there is no Pastor Sam. Kò tọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ tó báyìí torí pé ò bá wa gbélé, tó bá wa gbélé wà mọ̀ pé ọlọ́kan fi mí ṣe orí ni, àwọn ni Minister of Internal Affairs. Ẹ torí day to day running, ẹ Ọlọ́run fún wọn ní orí ọ̀fẹ́ yẹn. Ṣùgbọ́n ká ní mo ti lé wọn sí gbótèbètèbè jọ yẹn láyé àbádà gbogbo ẹ mọ̀ pé Ọlọ́run wọn bá fi yàn tọ́fà bọ́ Ọlọ́run lè lé dànù. Ẹ lọ wo wòlíì Élì ni. Ọlọ́run sọ fún wòlíì Élì pé ó ní, èmi ti wí ní tòótọ́ pé ilé rẹ àti ilé bàbá rẹ yóò máa rìn níwájú mi títí, ṣùgbọ́n nísinsìnyí Olúwa ní kámárì. Ọlọ́run cancel ohun tó sọ. Mo gbàdúrà ohun rere tọ́lọ́run sọ nínú ayé, Ọlọ́run ní cancel ẹ̀. Á gbàdúrà ẹ̀gàn ìtàn tó yẹ kó o mọ̀, tó bá gbẹ́ni tó yẹ kó sọ fún ẹ ò sí mọ́, Ọlọ́run á ṣí, á túṣu désàlẹ̀ kòkò fún ẹ kó lè mọ bí tó máa gbàdúrà ẹ̀gàn sí. Nígbà yẹn mo ti sọ díẹ̀ nínú àwọn nǹkan tójú mi rí ní ìjẹ́jọ́, ṣùgbọ́n rọ́ o, mi ò dẹ̀yìn rí, mi dẹ̀yìn lọ́dọ̀ Ọlọ́run ẹ yo. Ṣùgbọ́n tó bá sì níbi tí ó yẹ kémi àti ẹ gbàdúrà sí lálẹ́ yìí, èmi gbà pé Ọlọ́run á kọ́ wa lẹ́yìn ètò yìí. Èmi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń padà lọ gbọ́ láti tẹ̀síwájú àdúrà yẹn. Mo sì gbàdúrà bẹ́ẹ̀ ṣe ń gbà á, Ọlọ́run á gbọ́ lórúkọ Jésù Kristi. A lọ sínú àdúrà nìyẹn, a lọ sínú àdúrà nìyẹn. Àdúrà tí mo ní ò ju bíi márùn lọ, àdúrà tí mo ní ò ju bíi márùn lọ. Ẹ mo lè fẹ́ ká gbà dáadáa. Mo mú àdúrà kínní ẹ nínú ìwé Sáàmù ni, orí 42, orí 42, Psalm 42, òun ni à ń lọ. A máa lọ wò ní ẹsẹ̀ 10. Ẹ má bínú pé ẹ bí mo ṣe fẹ́ràn àdúrà nìyẹn, tí máa pé 500 prayer point inú Báìbù ni màá ti mú gbogbo ẹ̀. Àdúrà pọ̀ nínú Báìbù, kì í ṣe nu tíátà náà ti mú àdúrà.
Àdúrà pọ̀ gan-an tó yẹ pé o ò lè gba gbàdúrà Bíbélì tán, torí pé ibi tí mo pè yí, ó tún ní lọ́wọ́, mo tún lè pè mí kí àdúrà mi kò tún yọ kẹ́mi náà tún kọ́ wa ní nǹkan mi. Ẹ jẹ́ ká kà á. Ó ní Psalm 42 verse 10. Bíbélì wípé bí ẹni pé idà nínú egungun mi ní ẹ̀gàn tí àwọn ọ̀tá mi ń gàn mí nígbà tí wọ́n ń wí fún mi pé lójoojúmọ́ pé Ọlọ́run rẹ̀ á dà. Nígbà tí wọ́n wí lójoojúmọ́ pé Ọlọ́run rẹ̀ á dà. Àbẹ́ ẹ̀gbọ́, ọkùnrin yẹn sọ pé ó ní bí egungun, bí bàtà kí idà bọ inú èèyàn tó wá dé inú egungun, ó ní òun lè ga àwọn èèyàn nínú ayé òun. Ó ní wọ́n tẹ̀ tún sọ lójú kòròkòrò fún un pé tí Ọlọ́run ṣé bó tiẹ̀ ní àìmọye wa tá a ti gbọ́ bẹ́ẹ̀, ṣé bí tiẹ̀ ní Kìrìsìtẹ́nì ni ẹ́? Àìmọye àwọn ètò sọ bẹ́ẹ̀ fún mi nínú àwọn ọ̀rẹ́ mi. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ tiẹ̀ ń kú sí ṣọ́ọ̀ṣì? Ẹ tó ń ṣe yìí kò lè mú o rìn jìnnà, o rìn sẹ́sẹ̀ ara ẹ. Ẹlòmíà ní ọmọ sọ pé òun ò lè jáde, ìbò ló jáde lọ. Abẹ́rẹ́ àwọn a sọ fún Ọlọ́run, àdúrà wa bẹ̀rẹ̀ nìyẹn o. A sọ fún Ọlọ́run, ẹ gbogbo ẹ̀gàn tó ń bẹnu ayé mi tí ayé fi ń béèrè lọ́wọ́ mi pé Ọlọ́run mi dà, Olúwa, ẹ fi ẹ̀jẹ̀ yín, ẹ fi parẹ́ lónìí nínú ayé mi. Gbẹ mo jẹ́ sọ gbogbo ẹ̀gàn tó ń bẹ nínú ayé rẹ tí àwọn èèyàn fi ń pẹ̀gàn rẹ, wọ́n tọ́mọ̀tọ́mọ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run rẹ dà, inú ẹ̀gàn náà ti máa sọ. Oríṣi slang náà lè lo. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ìyá Jésù, àánú yín dẹ̀ ń ṣe mí báyìí o. Mọ́mì kan ló sọ fún mi, wọ́n ní Muslim convert ni wọ́n. So àwọn tó ń filẹ̀ sí nínú ẹ̀sìn yẹn, wọ́n máa ń bèèrè lọ́wọ́ pé ṣé bẹ́ẹ̀ tiẹ̀ Jésù ń gbàdúrà ni? Ẹ̀gàn nìyẹn. Bọ́n ṣe béèrè, wọ́n tún béèrè tẹ̀gàntẹ̀gàn. Wọ́n náà sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀gàn tí ayé rí nínú ayé mi, tí àwọn ènìyàn rí nínú ayé mi, tí ọkùnrin rí nínú ayé mi, tí obìnrin nínú ayé mi, tí wọ́n fi ń béèrè pé Ọlọ́run mi dà, Ọlọ́run tí mò ń sìn dà, Olúwa o, Olúwa, ẹ fi ẹ̀jẹ̀ yín wẹ ẹ̀gàn náà dànù ayé mi. Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé ò, mo gbàdúrà fún gbogbo àwọn tó ń wò mí àti àwọn tó ń gbọ́ mi wípé gbogbo ẹ̀gàn tí wọ́n rí nínú ayé wọn, tí wọ́n tó ń pẹ̀gàn wọn lórí ẹ̀gàn náà wípé Ọlọ́run wọn dà, bàbá olú ewúrẹ́ bá wọn wẹ̀ dànù. Ẹ fi ẹ̀jẹ̀ yín wẹ̀ dànù, ẹ fi ẹ̀jẹ̀ yín wẹ̀ dànù, ẹ fi ẹ̀jẹ̀ yín wẹ̀ dànù, ẹ fi ẹ̀jẹ̀ yín wẹ̀ dànù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Mo sọ kí nìkan lẹ́ẹ̀kan pé mo pè ní reproach of false religion. Ẹ wo àwọn èèyàn ti rìn. Ìgbà míì tí n bá gbọ́ ìrìn àjò ẹlòmíì, máa ká ọmọ rí pé báwo wá ní Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan òun lọ́ba tó lè fà yẹn jáde, tó lè fàrú wọn jáde. Wọn ò bí babaláko ẹnìkan dáa tó tún lè fà yẹn jáde. Mo sọ kíní kan fún wa, ọ̀tọ́ dẹ̀ ni iye àwọn mo ní bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mo dúró níwájú, mo fi ṣe ẹlẹ́rìí. Mo dúró níwájú ẹ̀yin ọmọ Ọlọ́run, mo sọ fún yín pé mo ní àǹfààní kan láyé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Me, I don't know how God did that. Ní gbogbo ìgbà tí mo ṣiṣẹ́ lábẹ́ àwọn bàbá wa káàkiri ní former church mi, torí àwọn bàbá bàbá pọ̀ ńbẹ̀, ṣé mọ̀, èmi mo kéré pọ̀, ṣùgbọ́n mo láwọn bàbá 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 tó tó bí mi lọ́mọ níbẹ̀. Kò sẹ́ni tó gbọ́ lé mi lórí báyìí. Nígbà tí wọ́n ṣe ordination fún wa gan, wọ́n gbọ́ lé ọ̀pọ̀lọpọ̀ gbogbo èrò wọn, kò sẹ́ni tó gbọ́ lé mi lórí. Mo sì ní àǹfààní pé mo lè ka iye pásọ̀ tó kúnlẹ̀ wájú wọn, mo lè kà á, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ò lè kà á. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Mo lè sọ fún wa, iye pásọ̀ tó bá kúnlẹ̀ síwájú ẹ̀, iye májẹ̀mú tó wọ̀ nìyẹn. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá òun ló ní májẹ̀mú tiẹ̀. Ẹ wá wo àti wọ́n bó ti ìránṣẹ́ Ọlọ́run o, àìmọye àwọn ìtọ́ pé àìmọye oríṣiríṣi babaláwo ìkọlà òun ni wọ́n ti tẹríba fún. Àìmọye àṣejẹ, àìmọye àpájẹ, àìmọye àpèjẹ, àìmọye lọ mú kinní kan wá, àìmọye lọ mú igbá lọ mọ́wọ́ wá, ẹ̀rí àìmọye gbẹ̀tugbẹ̀tu tó gbélé wa lọ́wọ́. Ẹ àmọ́ mi kan sọ kinní kan fún mi nígbà yẹn. Wọ́n nígbà tí wọ́n dọ̀dọ̀ pásọ̀ yẹn, nígbà tí pásọ̀ yẹn tán sanwó, ọjọ́ kejì tán fún wa lọ gba kinní yẹn, pásọ̀ yẹn wá mú wọn fònà ṣọ́ọ̀ṣì rèé. Ó ní wọ́n jẹ jáde fóònù ṣọ́ọ̀ṣì, wọ́n wá àwọn méjì wá jọ fọ̀rọ̀ sí òdì kejì, wọ́n wá wọnú ilé kan lọ́nbẹ̀, wọ́n lọ gbé kinní yẹn jáde. Kí ẹ̀ bèè pé kí ni ìwo, wọ́n lọ gbé ìwo jáde. Ẹ dákun, kí ni ẹni ṣe pẹ̀lú orúkọ Jésù, pẹ̀lú àwọn metaphysics tá a rí, metaphysics power tá a rí? Ẹ̀yin òkè wo tẹlifíṣàn, kẹ́ wo àwọn pidánpidán tó ń lo agbára òkùnkùn gidi. Ìgbà ọ̀rọ̀ ìlọ̀rọ̀ mi ayé wa, wọ́n ṣọwọ́ báyìí, gbogbo wọn náà dà lọ bí ẹran. Ẹnìkan ní ẹ̀mí mọ́ ni mo rẹ́ mo ní òpè ẹ̀mí mọ́ ni kíni. Ẹ bàbá ní Olúwa kan ó ń ṣe program ní ọjọ́ kan, àwọn olórí tẹlifíṣàn, ó wá ní Ó sọ̀rọ̀ nípa ẹ̀mí mọ́, ó lè lo agbára ẹ̀mí mọ́, kó ní kẹ́nìkan sùn bíbá yìí kó má jí mọ́. Àfi tó bá ti padà jí ẹ̀mí mọ́ ni. Mo rẹ́rìn-ín, mo rẹ́rìn-ín, mo sọ̀rọ̀ tó wà, mo ní metaphysics father. Àwọn èèyàn wá rẹ́rìn-ín, wọ́n lè mi ṣáà. Mo ní ẹ̀ metaphysics ni ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin lẹ fi Ọlọ́run lẹ̀, tẹ wá fi èèyàn ṣe Ọlọ́run, òun ló fi dàbí pé èèyàn lágbára ju Ọlọ́run lọ lójú yín. Mo ní kó wá ní Kẹ̀mí sùn, kó wá bá mi, kó ní òun fẹ́ lọ ẹ̀mọ́ yẹn, kó ní Kẹ̀mí sùn tí màá ní gba etí ẹ̀ tó bá sọ tán. Àbẹ́rẹ́ ó dẹ̀ sọ náà ní obìnrin ó yá sí obìnrin ẹ̀dẹ̀ sùn, ó dẹ̀ ṣubú lẹ̀, ó dẹ̀ sùn tó tọ́ láyé. Ẹ lọ ka ibèrè dáadáa. Àìmọye ìgbà ni wọ́n fẹ́ jẹ́ kí Jésù exhibit agbára ẹ̀ lójú gbogbo èèyàn. Jésù ò ṣe. Jésù àìmọye ìgbà, àìmọye, kì í ṣe Sàtánì nìkan o, àìmọye àwọn èèyàn bá bẹ̀rẹ̀ pé ẹjọ́ sẹ́yìn ni Mẹ̀sáyà. Jésù sọ pé kíní kan ó ní tẹ́ bá ti rí ìgbà táwọn ọmọ ẹ̀yìn Jòhánù tí wọ́n bá wọn tẹ́ bá ti rí òun ẹ̀rọ sọ́wọ́ gà yín. Ṣùgbọ́n àwọn pásọ̀ wa òde òní, wọ́n ń lo agbára, wọ́n ń lo agbára. Mo sọ̀rọ̀ kan ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ̀yìn mo ní ẹ̀ bóyá nígbà kan mi rántí mọ́ ni. Mo ní ẹnìkan sọ mi pé wọ́n gbá orí wọn báyìí, kíní kan máa dànù. Ẹ àwọn ọmọ mi kan, ọmọ mi yẹn like mi gan, ẹ ọmọ mi yẹn like mi gan. Wọ́n ní à ẹ ẹ wọ́n ní àwọn gbọ́ kíní kan pé mo ní kì í ṣe pé ohun tí bá ti sọ, kì í ṣe pé bóyá mo kàn fẹ́ sọ̀rọ̀ ṣáà pé ọ̀rọ̀ wù mí. Irọ́, ohun tí a mọ̀ ní metaphysics ni ò lè gbà. Oh God, mo ní ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa àti ìyá wa tẹ̀ dàgbà díẹ̀ jù wá lọ, wọ́n pe kíni kan ní àbámúdá nílẹ̀ Yorùbá. Ẹ ti mọ̀, wọ́n ní àbáláwa ní ẹ gbòye afẹ́ wẹ̀, wọ́n máa wẹ̀ lójú ẹ̀ báyìí, bó ṣe wẹ̀ lójú ẹ̀ báyìí, ẹ̀yọ owó a máa jáde, a máa jábọ́ sínú abọ́, bó ṣe ń wẹ̀ lọ́wọ́ ẹ̀ báyìí, ìgbín a máa jábọ́. Kí ni àbámúdá náà ń pè é? Kì í ṣara ẹ̀ ló ti jáde. Ah, ó mà ṣe o. Mo fẹ́ fún ẹ láàyè kó lọ wo program wọn ẹ pèdépèdé kan, ẹ Carbonaro, wọ́n pè ní Carbonaro effect. Ẹ ó ṣe episode kan tí àwọn tó wà, mo pé àwọn èèyàn kan sáré wà wò tó mo record ẹ̀, mo ní ẹ wá wò kan tí mò ń sọ. Ó ṣe ọwọ́ èèyàn báyìí, ó ṣe wá ń gbà báyìí, bó ṣe gbà ní àwọn ìdin tó ń dànù ló ń dànù báyìí. Àbámúdá ni, kì í ṣara ẹ̀ ló ti wá. Àwọn bàbá wa ayé ìjọ́un ló lo oògùn burúkú yẹn. Ó lè kí ló sọ? Oní bàbá, èmi ò gbàgbọ́ ní bàbá kan. Wo Bíbélì, àbí kí fi hàn wá ohun tí mo gbàgbọ́ rẹ̀, Bíbélì. Lẹ́yìn Bíbélì mi ò kò sí bàbá kan níbi kankan àti ìyá kan. Òun láyé mi tèmi fi rí báyìí. Èmi ò, I don't respect human being. Tó bá tó wo o mọ̀, tó bá mọ̀ mi dára, àmọ́ pé àgbà àtọmọdé ni mò ń dọ̀bálẹ̀ fún ẹni tí ò tó mi. Àwọn ọmọ mi, bros, sis, mo máa gbé wọn bros, sis, ẹ bèèrè lọ́wọ́ wọn. Àwa náà ní ìtẹríba, ṣùgbọ́n tó bá di pé à ń sọ̀rọ̀ Bíbélì, àbámọ̀dá ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí ń lò ó. Ó dáa, jẹ́ kí fún ọ ní àpẹẹrẹ obìnrin kankan tó lọ gbàdúrà kó lè mọ̀ ìgbé òun láti gbàdúrà yìí dáadáa. Àìmọye àìmọye májẹ̀mú tó láti máa ṣírí ẹ̀ kó káyé lè tẹ̀síwájú torí ayé tiẹ̀ ni. Ọlọ́run ti ràn wá lọ́wọ́ dé sáà kan. Praise the Lord. Arábìnrin yẹn ó sọ fún mi pé àwọn ṣe ẹni tó kọ́ sọ fún mi pa ipe ṣe ni pásọ ẹbẹ̀ sí gbá, ó lẹ́sẹ̀ ń dún o, pásọ ẹbẹ̀ sí gbá ẹsẹ̀ báyìí, bó ṣe gbẹ̀sẹ̀ báyìí náà yẹn ń jáde lójú gbogbo èrò nínú church. Làwọn yẹn pé Jésù náà fò sókè, làwọn yẹn ń bẹ́ kiri. Ẹ máa ń lo ọ̀rọ̀ yẹn nù, àwọn bẹ́ kiri bí sky lolo. Ẹ wọ́n ó ní bó ti gbá, ó ní ayé dẹ̀ rìn jáde 24. Ó ló ní ibi tí ogun ayé òun wà nìyẹn, ó ti escape lónìí. Mo á bẹ ìgbà tí ìbìrì wá ṣàlàyé fún tọ́, mo ní ìgbà tí ìyẹn ti wá ṣẹlẹ̀ nínú ayé yín, mo ní ṣé wọ́n sọ fún mi pé ayé yín tẹ̀síwájú? Wọ́n ní dáadáa, wọ́n ní ogun ti ṣẹ́. Mo ní kí lè wá wá sọ́dọ̀ Sam Adéọ̀sùn tí ogun bá ti ṣẹ́, káyọ̀ tọ́ lógun ṣẹ́, kí lẹ̀ ń wá lọ́dọ̀ mi? Ah, ó ní, mo ní ẹsẹ̀ yẹn kọ́, ó ní ẹsẹ̀, ó ní kì í pẹ́ ẹsẹ̀ ò lọ, ó ní ẹsikísà, ó ní òun òfòjọ́ kan gbádùn rí. Mo á rẹ̀ Sàtánì nìyẹn. Ah, ó ní mi ìmẹ́ tó ń dárúkọ ẹni, mo ní èyí ìwọ̀n ọmọ ẹ tó dárúkọ mi ò rí rí personally, tí báyìí lónìí màá dọ̀bálẹ̀ fún torí àgbàlagbà ni. Ṣùgbọ́n àbámọ̀dá ni kò ṣeé ṣe. Lọ try ẹ̀ wò, mọ́mí ẹ lọ try ẹ̀ wò, ẹ kí píìnì bọ́nú ara yín, ẹ jẹ́ kó sápamọ́ síbẹ̀. Ẹ ní spiritual ni, tó bá yẹ spiritual ni, gbàtọ́ ogun yẹn fẹ́ ṣẹ́, ṣé ó wá di physical, wá ṣẹ́ physical? Mo bèrè question lọ́wọ́ daddy kan, wò lè dáhùn. Ẹ ọmọ church kan ni wọ́n sọ, wọ́n bá mi jiyàn. Mo ní ó dá, ẹni spiritual ni mo gbà. Mo tó mo sọ mọ́ pé mo ní sà, aáyán ò ní jáde lára ara èèyàn tàbí igi tàbí ara àgọ́ ara wa yìí ò ní kò lè have a foreign object. Ó wá ní ẹ spiritual problem. Mo ní ó dáa, èmi náà gbà, spiritual ni wọ́n fi pamọ́ síbẹ̀, ṣùgbọ́n àti ogun wá ṣẹ́, ó wá jáde in physical. Ó wá àwọn dáàbì yẹn wá dákẹ́, wá wò ẹ. Mo ní ó yà ó spiritual wọn fi pamọ́ síbẹ̀, bọ̀gbà tó wọ́n fẹ́ ṣẹ́gun yẹn, mo ló máa ṣe o, mo ló máa ṣe o. Àwọn akìsẹ́nì fẹ́ wòran aláìkì rán gan òjò ọ̀nà ṣe ń lò ó.
Àwọn ẹnìkan send fídíò kan sí mi. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi tún pọ̀, kó o lè mọ̀ bó o ṣe máa gbàdúrà ní. Bóyá mo kàn sọ̀rọ̀ kan tí wàá ti mọ̀ lọ́kàn rẹ pé, ah, mo ti rìn débi báyìí báyìí, kó lè kúnlẹ̀. Ẹ wo àdúrà tó bá dágbà lórí bẹ́ẹ̀, ó kúnlẹ̀ tí bẹ́ẹ̀ di ẹ yẹn, òun lọ́lọ́run gbọ́ jù. Òótọ́ tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. Ẹni àwọn wọ́n pọ̀ gan, àwọn tó send fídíò yẹn sí mi, ǹjẹ́ wọn fẹ́ tó 15. Mi náà wo fídíò yẹn báyìí, pásọ̀ yẹn gbé kọ́ọ̀pù dání báyìí, ó bomi sẹ́nu báyìí, very very disgusting. Ayé mi ò ní bàjẹ́. Ó bomi sẹ́nu báyìí, ẹ̀wọ̀n adé sọ́jà báyìí, ẹ àwọn náà, àwọn yẹn náà dẹnu lẹ̀, àwọn àjọ wọ́n tún lójú ẹ̀, wọ́n ní àmì mọ́ ló yíṣẹ́. Ó máa ṣe o, ó máa ṣe o. Ètò kó sójú kó sójú, ètò kó símú kó símú, ètò kó sẹ́nu kó sẹ́nu, ó bomi sẹ́nu báyìí, tù sẹ́nu tiẹ̀ báyìí, ó wá ní ẹ̀mí mímọ́ ni. Ẹ gbà mo sọ fún ẹ̀mí mọ́kọ́, jẹ́ kí n sọ tọkàn fún ẹ. Ẹ̀mí ò nílò láti fọwọ́ kẹ̀yìn kí àrùn tó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Àṣẹ ni ẹ tí ẹ gbọ́ ọ̀gá àwọn àmì yẹn ni. Ó ní Jésù kò ní ìdíkẹ́ tẹ̀lé mi lọ lé. Ó lè mí tẹ̀ ń wò yìí, olórí ogun lèmi náà. Tí n bá pàṣẹ pé mo nídìí ọlọ́pàá mẹ́ta, ẹnu báyìí ni àwọn tó máa ṣírí agbára tó wà nù nǹkan tẹ̀mí nìyẹn. Àmọ́ tí mo ń sọ yìí, wọ́n ti gba ẹsẹ̀ áyán bíi 24 ti jáde síbẹ̀. Ìgbẹ̀yìn ẹ̀ wá burú ju ta ṣáájú lọ. Mo á sọ fún un ní tí wọ́n pẹ́ lóòótọ́ oníkìní kan wà nù ayé ẹ̀ tó sọ ayé ẹ̀ báyìí, ó yẹ kó gbòmìnira pátápátá ni. Mo ní sọ orí báyìí, kí ni oníkíni kó o jẹ? Mo ní wàá lọ bẹ Ọlọ́run ni. Gbogbo májẹ̀mú tó ti wọ̀, á padà sọ fún Ọlọ́run. Ẹ wò, ẹ jẹ́ ká kọ́ gbàdúrà yẹn. Gbogbo májẹ̀mú, false religion. Ẹ má bínú, ẹ jọ, religionist ni ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì. 99% of Christians, we are all religionists. Ẹ yo, mo ní ọ̀rọ̀ kan tí máa sọ fún àwọn èèyàn. Mo ní church wà, ó ń grow, pastor wà, ó ń grow, ṣùgbọ́n ayé tèmi ò grow. Níbẹ̀ yẹn mo lè jókòó mi ṣerú ẹ̀ ni. Ẹ máa wo church mi, wọ́n bẹ̀rẹ̀ nínú ṣọ́ọ̀bù kan, wọ́n bẹ̀rẹ̀ nínú yàrá kótópó ni wọ́n máa bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ orúkọ Jésù, orúkọ Jésù. Nígbà tó yá, in the next 5 years, church yẹn ti ra property, church yẹn ti rà bí ààfin ọba. Ẹ máa wo pastor ṣọ́ọ̀ṣì ọ̀nà, nígbà tí wọ́n wà yàrá kan yẹn, tó wà nínú ṣọ́ọ̀bù kan yẹn, tó ti ń gbàdúrà yẹn, ṣòkòtò ẹ̀ ìkan tó ra bàtà ẹ̀, bó ṣe rán side bí òní side bí ń já. But 5 years later, nígbà church tó ti lọ ra property, pastor náà ti wọ designer, ó ti wọ designer suit. Ẹ ẹ ẹ ọrùn bàbá kan, mo ti rí suit kan, wọ́n black ni, ṣùgbọ́n tí black yẹn bá fẹ́ dọ̀tí, wọ́n á bọ̀, wọ́n á yọ inú ẹ̀ síta, red ní ti inú ẹ̀, wọ́n tún wọ̀. Bẹ́ẹ̀ ni òun náà ti wọ designer aṣọ. Ṣùgbọ́n àwọn tó wà nínú ibẹ̀, ìwọ àti èmi tá a wà nínú ibẹ̀, ṣé bí ìjọ ṣe ń grow, tí pásọ̀ wá ń grow, làwọn náà ṣe ń grow? Tí ò bá rí bẹ́ẹ̀, tó bá wà bẹ́ẹ̀, you are your own. Bẹ́ẹ̀ ni mo wí fún wa. Àwa Kìrìsìtẹ́nì àkín àrò ara wa. Ẹ àìmọye àwọn èèyàn tó ti bá mi jà pé ẹlòmíà ni mo bú pásítọ̀ òun. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n lù mí pa. Mọ̀ ní ẹ̀ àánú ẹ̀ ṣe mí. Tí pásítọ̀ ẹ̀gán bá rí mi gan sẹ̀ gan, á ní mo ṣe ni. Ẹ bẹ́ẹ̀ ni ọ pásítọ̀ ò lè lù mí pa. Ìwọ òótọ́ tí mo rẹ̀ sọ fún wa ni pé ọ̀pọ̀lọpọ̀ wa, èyí tá a bá fi máa gbàdúrà oṣó, tá a bá fi máa gbàdúrà jẹ́, àdúrà tó yẹ ká gbà ni pé ká lọ wo ìpìlẹ̀ wa. Wá sọ fún Ọlọ́run, ẹ̀yọ́, wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀sìn àjèjì tí mo ti bá wọn tọwọ́ bọ̀, gbogbo ẹ̀sìn àjèjì tó ń dààmú ayé mi, gbogbo tí mi ò yẹ kí n ti forí balẹ̀ tí mo ti lọ forí balẹ̀, ẹ tí ò yẹ kí n sow sínú iṣẹ́ ìránṣẹ́ tí mo ti sow sí, mo ń sòótọ́ fún wa, tí mo ti sow sí. Ìgbàgbọ́ tèmi ni pé Ọlọ́run Abrahamu ló ń sìn. Olúwa, ṣàánú mi lálẹ́ yìí. Èyí ẹ̀gẹ́ kò nu ayé mi kí ayé mi lè gba ìtúsílẹ̀. Jẹ́ gbàdúrà rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, àgbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí, gbogbo àwọn tó bá ti tọrùn bọ ẹ̀sìn àjèjì, lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ mú ẹ̀gàn náà kúrò ní ayé wọn. Olúwa, ẹ mú kúrò ní ayé wọn o, káwọn ọmọ bàbá ní ìpín nínú ẹ̀. Olúwa, ṣàánú wọn. Olúwa, ṣàánú wọn ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àánú yín kó ṣiṣẹ́ báyìí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Ẹ̀rí ẹ̀gàn ẹrú ńkọ́? Ẹ̀gàn ẹrú. Ẹ mo sọ kíní kan fún wa wípé ìgbé ayé wa, ẹni tó láyé, ó yẹ kó mọ bí ayé ẹ̀ ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹni tó ní ìgbé ayé, ó yẹ kó mọ bí ìgbé ayé òun ṣe rí. Ẹ wò, tí ìgbé ayé òun yàn bá lọ déédéé, ó yẹ kó sòótọ́ fúnra ẹ pé my life is not moving forward. Kò sí ẹ̀ṣẹ̀ mbẹ́. Olúwa, ó yẹ kí ayé mi kó ti lọ síwájú jù báyìí lọ. Ẹ má bínú pé mi ò pé kókó àdúrà, mi ò pé Bible verse, àkókò ni mò ń wò. Olúwa, ó yẹ kí ayé mi ti dájú báyìí lọ. Ó yẹ kí ayé mi tẹ̀síwájú jù báyìí lọ. Olúwa, mú ẹ̀gàn ayé mi kúrò, ẹ̀gàn ìkọ̀kọ̀ tí mi tiẹ̀ mọ̀. Lórúkọ Jésù, ẹ tú àṣírí rẹ.
Ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé mi. Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé o, ó yẹ kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó ti dájú báyìí lọ. Ojoojúmọ́ ni wọ́n ń gbàdúrà, ojoojúmọ́ ni wọ́n ń gbààwẹ̀, ojoojúmọ́ ni wọ́n ń ké pe orúkọ yín. Wọ́n á gbà láàárọ̀, wọ́n á gbà lóru, ṣùgbọ́n kò yọ. Ìgbé ayé tó ń gbé ò yọ, kò yọ tó yẹ àdúrà tí wọ́n ń gbà. Olúwa ṣàánú wọn, Olúwa mú ẹ̀gàn kúrò, Olúwa mú ẹ̀gàn kúrò, Olúwa mú ẹ̀gàn kúrò. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ rí, ẹ jẹ́ kí n pe àdúrà kan sí fún wa. Àdúrà òmìnira ni mo pè é. Ẹ má bínú, mo ló máa tó márùn-ún, ó dàgbé bíi mẹ́rin olójẹ jáde, ṣùgbọ́n mo fẹ́ kó wá farabalẹ̀ kó lọ worú àwọn nǹkan bíi mẹ́ta tá a ti sọ, àwọn ẹ̀gàn mẹ́ta tá a ti sọ yìí, kó wá ọjọ́ kan tó bá ráàyè ní ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, kó kéèmí àti ìwọ kó jẹ́ kájọ gbà á yẹn. Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀ ní o. Kì í èní báyìí, ọjọ́ Friday lè ní, ṣùgbọ́n ìwọ tó bá ti miss Wednesday yẹn, gbogbo ọjọ́ Wednesday ní gbogbo oṣù yìí, kó jẹ́ kájọ gbàdúrà yẹn, àdúrà ẹ̀gàn. Ẹ̀yọ́ kọ́lọ́run kó mú ẹ̀gàn kúrò lára wa. Ayé wa gbọ́dọ̀ dájú báyìí lọ. Ẹ wo ẹlòmíì, ẹ̀yìn náà ti fi ṣe ẹ̀yẹ, wọ́n dẹ̀ fẹ́ lòmíì ṣe ẹ̀yẹ dé pé wọ́n fi ṣe ẹ̀yẹ lójú ayé ara ẹ̀. Àdúrà òmìnira mo fẹ́ gbà ó, mo fẹ́ pè fún wa o. Ẹ̀rí, wọ́n ti mọ ẹlòmíì sí àgàn, ọkọ ẹlòmíì ti fi ń bú ẹ, àwọn aráalé ọkọ ẹlòmíì ti fi ń bú, wọ́n ti fi ọkọ ẹ̀ gan ṣe ẹ̀yẹ ipò pé olórí burúkú náà àkúmọ̀ ọkọ tóbìnrin ẹ gbé fún ẹ. Àìgàn gbèsè ńkọ́ tí wọ́n ti mọ̀ mọ́ wa, àwọn ìgàn tí wọ́n mọ̀ mọ́ wa, àwọn àtàwọn ìgàn tó farasin tí wọ́n mọ̀ mọ́ wa, ṣùgbọ́n tó dààmú ayé wa, tó yẹ káyé wa tẹ̀síwájú, ká sọ fún Ọlọ́run kò lúwa. Ẹ̀rí, ẹ jẹ́ ká sáré lọ wo bẹ̀ yẹn ẹ nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 35, Luke chapter 1. Ẹ jẹ́ ká sáré wò yẹn, ẹ jẹ́ ká sáré wò yẹn. Luke chapter 1 verse 25. Luke chapter 1 verse 25. Yes, ní ẹsẹ̀ 35 ni mo pè é. Bẹ́ẹ̀ sọ pé báyìí ni Olúwa ṣe fún mi ní ọjọ́ tí ó ṣíjú wò mí láti mú ẹ̀gàn mi kúrò lọ́dọ̀ aráyé. Wọ́n náà sọ fún Ọlọ́run pé Olúwa, ẹ mú ẹ̀gàn mi kúrò, ẹ mú ẹ̀gàn mi kúrò, ẹ má jẹ́ kí ayé rí ẹ̀gàn nínú ayé mi mọ́. Wọ́n ló wá mọ irú ẹ̀gàn báyìí o. O níbi ìṣẹ́jú 2 láti gbàdúrà yìí. Ẹ Olúwa, ẹ mú ẹ̀gàn, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi, ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé mi, ẹ ṣàánú fún Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀gàn èyí tó dó ti ayé mi, Olúwa ẹ mú kúrò, Olúwa ẹ tú mi sílẹ̀ lónìí. Ẹ̀gàn táyé ti mọ̀mọ́ mi, Olúwa ẹ mú kúrò, Olúwa má jẹ́ kán nínú ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé ò, mo kó àwọn ènìyàn wọ̀nyí lé yín lọ́wọ́. Ẹ̀gàn ẹnìkan yàtọ̀ sí ẹ̀gàn ẹnìkejì, ṣùgbọ́n gbogbo ẹ̀gàn tí ayé mọ̀mọ́ wọn àti ẹ̀gàn tó farasin, ní orúkọ Jésù, Olúwa ẹ mú kúrò. Bàbá, Olúwa ẹ mú kúrò. Ọlọ́run ayérayé, Olúwa ẹ mú. Bí ẹ ṣe yí ẹ̀gàn àwọn ọmọ Ísírẹ́lì tẹ́ yí kúrò lórí ayé wọn, Olúwa ẹ yí ẹ̀gàn àwọn wọ̀nyí kúrò. Bí wọ́n ṣe ń sọ ọ́ fún yín, ẹ̀gàn gangan tó bá ayé wọn díje yìí, lórúkọ Jésù, ẹ jẹ́ kí àánú yín kó ṣiṣẹ́. Olúwa ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé wọn, Olúwa ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé wọn, Olúwa ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé wọn, Olúwa ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé wọn. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín fún àṣeyọrí ètò yìí. Àyìn lógo fún ọwọ́ agbára yín. Mo gbàdúrà fún ọ, mo gbàdúrà fún ìdílé rẹ, mo gbàdúrà fún àwọn ọmọ rẹ o, mo gbàdúrà fún ọkọ rẹ, mo gbàdúrà fún ìyàwó rẹ. Gbogbo ọ̀nà ìrìn àjò ayé yín èyí tí ẹ ti fara kó ẹ̀gàn kẹ̀gàn, lórúkọ Jésù, Ọlọ́run yóò yí kúrò lónìí lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀gàn èyí tó jẹ́ ẹ̀gàn ẹrú, èyí tí ẹ ti fara kó, tí ìran yín ti fara kó, tẹ wá gbègbè ayé ẹrú ní ilẹ̀ òmìnira, ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀gàn náà, Olúwa yí kúrò lónìí lórúkọ Jésù. Gbogbo ẹ̀gàn ẹ̀sìn àjèjì èyí tí a ti tọwọ́ bọ̀, tàbí tí àwọn òbí wa ti tọwọ́ bọ̀, tàbí tí ìran rẹ ti tọwọ́ bọ̀, èyí tó lè máa da ayé rẹ láàmú, tó lè máa jà lógun bí àwọn ọmọ Ísírẹ́lì ọjọ́ sí, àwọn tí ò gbé Íjíbítì rí, àwọn tí ò experience ìgbé ayé ẹrú rí, Ọlọ́run ní òun yí ẹ̀gàn Íjíbítì kúrò nínú ayé wọn lónìí. Gbogbo ẹ̀gàn àtijọ́, lórúkọ Jésù, Ọlọ́run yí kúrò lórí ayé rẹ lórúkọ Jésù Kristi. Ayé rẹ gba òmìnira lónìí lórúkọ Jésù Kristi. Àwọn ẹ̀gàn ìtàn kọ́, ìtàn ayébáyé lọ́hùn, ẹlòmíì ẹ̀gàn ayé ẹ̀ kì í ṣòun gangan ló experience ẹ̀, ẹni tó experience ẹ̀ òun ló mu, òun ló wá bá wọn mu omi tó rú ẹ̀. Mo gbàdúrà, gbogbo ẹ̀gàn ètò jọmọ́ ìtàn ìkọ̀kọ̀ àti ìtàn gbangba, ní orúkọ Jésù, Ọlọ́run yí kúrò lórí ayé rẹ lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún òmìnira fún ọ lórúkọ Bíbélì sọ pé níbi tí ẹ̀mí Ọlọ́run bá gbé wà, ibẹ̀ ni òmìnira gbé wà. Lórúkọ Jésù, gbádùn òmìnira Jésù lónìí lórúkọ Jésù. Mo ní kó gbádùn òmìnira Jésù lónìí lórúkọ Jésù.
Mo ní kó gbádùn òmìnira Jésù lónìí lórúkọ Jésù. Ògo Ọlọ́run yóò fara hàn. Agbára wàhálà yìí yóò ṣiṣẹ́. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ká tó ṣe orí ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ká gbàgbé bí bá a ṣe ń sọ̀rọ̀ lọ yẹn àti dájọ́ fúnra wa lágbára Ọlọ́run tó bá dijọ́ Wednesday tàbí gbogbo Wednesday nínú oṣù yìí. Mo fẹ́ kí ìwọ àti èmi kó jẹ́ ká jọ gbàdúrà níbikíbi tó bá wà, kó gbàdúrà. Iṣẹ́ tá a ṣe léyìí ni pé ẹ̀gàn Íjíbítì kọ́lọ́run yí kúrò wà wá. Mo dẹ̀ gbàdúrà yìí pé nígbà tí oṣù yóò fi parí, ẹ̀rí, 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 ẹ̀rí á máa ṣubú léra nínú ilé yín. Ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ jẹ́ Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó máa bá wa lọ, kó ṣàánú wa, kárí Ọlọ́run, kárí ti ènìyàn, kí ìyanu kó ṣẹlẹ̀ kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí ẹ̀rí rẹ̀ kó bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah.